Ètò wa lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò Alhaji Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí mọ́ gbọ́ wá o.
Ohun àní là ń gbé lárugẹ.
Àwọn ètò yìí fún ni lóye.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ máa gbádùn ètò Quadri Hamzat.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o.
Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Àdúrà yẹn gangan òun náà ló tọ́ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àjọṣe wa ò ní bàjẹ́. A kí yín káàbọ̀ sórí ètò fún tọ̀sán yìí. Ká kí yín káàbọ̀ sórí ètò fún tàárọ̀ yìí. A kí yín káàbọ̀ sórí ètò fún ti ọwọ́ alẹ́, depend lórí àsìkò tó bá bá oníkálukú. A kí yín lọ́tún, a kí yín lósì, a kí gbogbo ẹ̀yin ìyá àti gbogbo ẹ̀yin bàbá wa wípé ẹ káàbọ̀ sórí ètò. Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan, mo láàrí lẹ́tà kan gbà látọ̀dọ̀ Oríyọmí. A rí lẹ́tà kan gbà látọ̀dọ̀ Oríyọmí. Ijó ní ìlàkà lẹ́tà ayọ̀ eléyìí tá a fẹ́ kà sí yín létí náà kò ń ṣe lẹ́tà àbànújẹ́, kò ń ṣe lẹ́tà àbànújẹ́ o. Ṣùgbọ́n a rí lẹ́tà gbà látọ̀dọ̀ Oríyọmí o, kò ń dẹ̀ ń ṣe lẹ́tà ìbànújẹ́. A ka lẹ́tà ayọ̀ ńjọ́ ní tèmi náà ò kì í ṣe lẹ́tà ìbànújẹ́, lẹ́tà dáadáa náà ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí rédíò, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá, ẹ̀yin bàbá wa, ẹ má bá wa taari ó kọ yín ránṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lórí rédíò, ẹ forúkọ yín ránṣẹ́ ká lè láǹfààní àti kí yín bá a ṣe ń bẹ̀rẹ̀ ètò. Ẹ sì mọ́ gbàgbé pé gbogbo ẹ̀yin fans wa tó bá jẹ́ pé orí YouTube lẹ́yìn tí ń wò wá, á kí gbogbo ẹ̀yin YouTube fans wa, because ọ̀nà méjì lẹ́ ti ń gbọ́ wa. Àwọn kan wà tó jẹ́ pé time tá a bá ń ṣe program yẹn lọ́wọ́ lórí rédíò, àsìkò yẹn gangan làwọn yẹn máa ń gbọ́ wa. Ṣé ráwọn tó bá ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ní time tá à ń ṣe lọ́wọ́ lórí rédíò yẹn, ẹni tó bá gbọ́ wa ń gbà yẹn tó forúkọ ránṣẹ́, irúfẹ́ onítọ̀hún àwọn lè máa ń gbọ́ tá a máa ń kí. Ẹ gbọ́ mi dáadáa o. Ẹlòmíì lè máa gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ní time tá a bá ń ṣe program lọ́wọ́, kó jẹ́ wípé onítọ̀hún lè má ní interest láti pè wá tàbí láti kí wa. But tẹ́ bá rí àwọn èèyàn tá à ń kí lórí rédíò, kò ń ṣe pé bóyá kàn ń pick orúkọ tó wù wá o, kò ń ṣe pé bóyá kàn ń pick orúkọ tó wù wá. Àwọn tó ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò tí wọ́n dẹ̀ ń fi orúkọ wọn ránṣẹ́ sí wa pókè o, èmi náà láti bíbáyìí síbi báyìí mò ń gbọ́ yín lọ́wọ́ o. Àwọn tó ń gbọ́ wa ní rédíò tí wọ́n dẹ̀ ń kí wa, tí message wọn ń wọlé lásìkò ìgbà tá a bá ń ṣètò lọ́wọ́, àwọn la máa ń kí, so that kò ní dàbí pé bóyá àbí a kàn ń kí àwọn èèyàn tó wù wá. Ẹn tá a bá rí tó wọlé sórí ètò lásìkò ìgbà tá a bá ń ṣètò lọ́wọ́, àwọn lè máa ń gbọ́ tá a máa ń kí yẹn. Ẹ ṣé gan ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń gbọ́ wa. Tó bá jẹ́ pé orí rédíò lẹ́yìn náà wà tẹ́ ẹ ti ń gbọ́ wa lọ́wọ́, ẹ dákun, ẹ bá ń fi ókọ yín ránṣẹ́ ká lè tètè láǹfààní àti kí yín bá a bá ṣe ń wọlé sórí ètò. Ẹ ṣé gan ni. Ọ̀pọ̀lọpọ̀ ètò dẹ̀ máa ń rò pé Alájí ò kí èmi, mo dẹ̀ ń wò wọ́n lórí YouTube. Ẹ̀yin tẹ́ ẹ bá wò wá lórí YouTube yẹn, ìyẹn ni pé nígbà tá a ti parí ètò, tá a ti parí ẹ̀ lórí rédíò, ìgbà yẹn lẹ́yìn tó gbọ́ wa n tó fà nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé ní time tá à ń ṣe program yìí gangan lọ́wọ́ lórí rédíò làwọn ń gbọ́. Wọ́n á dẹ̀ rọra type sí wa lórí nọ́mbà wa pé àwọn ń gbọ́ wa lọ́wọ́ o, á dẹ̀ kí wọ́n káàbọ̀. Ẹ ṣé gan ni. Tó kí n tó wá lọ kí gbogbo ẹ̀yin olólùfẹ́, a rí lẹ́tà kan gbà látọ̀dọ̀ Oríyọmí. Ẹ rí i pé nǹkan kan tiẹ̀ ń bẹ. Ṣé ẹ rí i pé fóònù yẹn dún tolólóló ló ń sìn? Bí matron wa ní QH Radio ṣe ń wọlé sórí ètò, ìyẹn Lọ́lí Mama, bọ́n ṣe ń wọlé sórí ètò, ẹ gbọ́ tí fóònù yẹn dún tolólólóló, message wọn ló wọlé yẹn. Wọ́n ní for the fact pé àwọn busy lẹ́nu iṣẹ́, Lọ́lí Mama, matron wa ní QH Radio, Lọ́lí Mama láwọn sì ń gbọ́ wa lọ́wọ́ lẹ́nu iṣẹ́ táwọn wà náà. Ẹ ti gẹ́ẹ̀tì kan tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ bá rí tá a kí, ó jẹ́ àwọn tẹ́ ẹ pé wọ́n ń gbọ́ wa lọ́wọ́ ní rédíò, wọ́n dẹ̀ ń forúkọ wọn ránṣẹ́ pé tó à ń gbọ́ yín lọ́wọ́ o. Tó bá wá níbẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n kí yín káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí i. Ṣùgbọ́n kó tó nípa lọ, ẹ jẹ́ n sáré dọ́dọ̀ ìyá Àjẹ̀bú. Ẹ jẹ́ n dọ́dọ̀ ìyá Àjẹ̀bú. Ṣé mo sọ fún yín pé lánàá tá a lo ìpolówó wọn, mo sọ fún yín pé ìyá Àjẹ̀bú lára àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa tewétegbò, Ìjẹ̀bú Òde làwọn fìkàlẹ̀ sí tiwọn. Ṣùgbọ́n wọ́n ṣàlàyé àwọn kinní kan, àwọn kinní kan, àwọn kinní kan fún wa lánàá. Wọ́n tún fẹ́ tó ṣàlàyé lénìí fáǹfààní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ nílò àwọn nǹkan tó jẹ́ nǹkan tewétegbò, tó jẹ́ ewé, tó jẹ́ pé ewé tọ́lọ́run dá tó ń wù jáde láti inú ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n dẹ̀ fi ń ṣe ọmọ aráyé lóore. Ẹ já gbọ́ nǹkan tí mọ̀mọ́ ní fún wa. Ẹ kú kalẹ̀.
Ó di múmú so. Àgùntàn tó wọlé sí òjúbà, ó di múmú so. Ẹ jẹ́ kí bàmí ṣe o, mo ṣe bá o. Orúkọ mi náà ṣùgbọ́n èmi ìyá Ìjẹ̀bú olómi tútù, ìyá ajé. Ajé ò ní wọ́n lé gbogbo yín o.
Àṣẹ.
Àdúrà wa wọn àgbà o.
Àṣẹ.
Kí ni mo mú wá fún yín? Ẹ rí wípé ilẹ̀kùn rẹpẹtẹ ni bó ṣe ń da bí ò ṣe ní padà bàjẹ́, èyí tí ò tí ì da bí ó ṣe tún dá síwájú sí òun náà làbá wa. Mo máa ń ṣàlàyé fún yín, tẹ bá fẹ́ lo ọṣẹ tó dáa, tẹ fowó iyebíye ṣe, ẹ rí wípé ẹ kọ́kọ́ ń lo ọṣẹ àtúndè, bẹ́ẹ̀ ẹ sì tún lo ọṣẹ ajẹ́gùn kẹ́ ẹ tó lo nǹkan tẹ bá ṣe rárá rárá rárá. Ẹ lọ ṣe àtúndè, ẹ lọ ṣe ajẹ́gùn, ó ṣe pàtàkì. Iṣẹ́ tẹ fẹ́ lò yẹn, ara ẹ̀ ṣiṣẹ́ dáadáa. Eléyìí lọ ṣe ajé fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ọṣẹ dúdú, tẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ ṣe dúdú màmá. Ọṣẹ ajé tó dáa tó wọ́n, owó ńlá ni mo fi ṣe bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Orí ọ̀sìn wà ńbẹ̀, ẹ rí pé orí ọ̀sìn ó wọ́n gan, orí ọ̀sìn wà ńbẹ̀, orí agbe, orí àlùkò tí ò ní side effect rárá rárá. Téèyàn bá lọ ṣe ajé eléyìí, nǹkan ó tún máa dáa fún yàn sí ni. Èyí lọ ṣe oṣólẹ̀, aṣọ òun lóríṣìí méjì. Ẹlòmíì kò fọṣẹ dúdú, ẹlòmíì ò fọṣẹ dúdú. Oyè ìlọṣẹ oṣólẹ̀, tẹ bá lò, nǹkan á máa ṣe dáadáa fún yín, inú yín á máa dùn. Àdúrà wa gbà. Ẹ̀yọ́nú ayé leléyìí, ayé afẹ́ yín, ẹ̀yin náà sì mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yọ́nú ó ṣe pàtàkì lára wa gan. Eléyìí ni jàkàrà ọ̀tá ẹ̀, ẹni bá ro burúkú sí i, kíbi ó máa bá bẹ́ẹ̀. Eléyìí ni ọṣẹ ìfẹ́ràn, káwọn èèyàn máa láìkí yín, kó máa fẹ́ràn yín, ó ṣe pàtàkì lára wa. Kọ́mọdé fẹ́ràn wa, kọkùnrin ó fẹ́ràn wa, ọkọ wa kó máa fẹ́ràn wa, ibi iṣẹ́ kó fẹ́ràn wa. Èyí lọ ṣe àánú. Téèyàn bá láàánú lára, kò sọ̀rọ̀ bí akọ̀ máa ṣiṣẹ́ bí akúra ni. Àwọn náà máa ṣe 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 tọ́ba láwọn olùkùtù iṣẹ́ wọn. Ọṣẹ àánú ó ṣe pàtàkì. Àlákàlà kò ní jẹ́ sí yín. Ẹlòmíì alálàá á sọ pé lójú oorun òun wọ́n ń bọ̀ òun ṣe pọ̀, nǹkan burúkú ni, fàsẹ́yìn ni. Ọṣẹ àlákàlà òun ní ẹ̀rí pé ó fàyìn dáadáa bí tá a ṣe ṣe, kò síbi tẹ́ ẹ̀ lè ti gbà. Nílùú òyìnbó ni, nítòsí Nàìjíríà ní, káàkiri àgbáńlá ayé ni, àsẹ́yìndẹ̀ sí yín. Èyí ni back to sender. Ẹni bá robi sí yín, kíbi ó máa bá. Ẹni tí ò bá robi sí yín, ibi ò lè bá. Èyí lọ ṣe arọ́bí tó máa rọ́bì dà sí gbó fún yín, ibi ò ní wọlé tọ̀ yín tọmọtọkọ yín, bẹ́ẹ̀ mo sọ fún yín. Bíbọ àṣírí lélẹ̀, bíbọ àṣírí. Owó tẹ́ ẹ bá ná ẹ ní náà tọ́kẹ́ tó tó rówó mi, àpò yín ò ní gbẹ tẹ́ ẹ bá ń lo iṣẹ́ ilé. Ẹ lè fẹ́ pè mí sí ohunkóhun. Ìyá Ìjẹ̀bú olómi tútù fẹ́ bá yín sọ̀rọ̀ kan àbí kejì. Ibi tá ẹ lè pè mí sí, ẹ̀rọ náà ni 09033448232. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: 09033448232. Ẹ̀rọ mi náà ni 09033448232. Ayọ̀ ni mo fi yín sí, tí bá tún bá ayọ̀ náà ni. Ẹ má gbàgbé, ẹ ṣé ayọ̀.
Tó ẹ ti gbọ́ nọ́mbà ìyá Àjẹ̀bú olómi tútù fáfàní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ rí i pé gbogbo ohun tí wọ́n kà sílẹ̀ yẹn, eléyìí tẹ́ ẹ bá rí i pé ẹ nílò tó wù yín bẹ́ẹ̀, nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ ẹ bá rí nọ́mbà ẹ̀kọ́ dáadáa: +2349033448232, +2349033448232. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já lọ sórí ètò kábẹ́rẹ́ ètò kó tó di pé bóyá a máa lọ sínú agbami ètò gangan gangan gangan.
Ẹ jẹ́ kọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà lénìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Ìyá Èkìtì Mọ́remí Àjànsòrò, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, Mr Bashir láti Belgium, Mr Seun látàgége lẹ́kọ̀ọ́, Mrs Ìyábọ̀dé láti Manchester ní orílẹ̀-èdè England, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò. Ayé kò tọ́, ayé kò tọ́ láti Nàìjíríà, ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kíájìá Ramat Taiwo Adépéjú káàbọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mr John, akí wọn káàbọ̀ láti Qatar. Bákan náà ni akí Mr Ramon láti Dublin, Ireland. Akí great grandma wa láti United Kingdom, Ọ̀túnba Abdullahi, akí káàbọ̀. Adẹ̀kí Mrs Harrison Adébọ́lá Ọbáfẹ́mi, yèyé mòfin QH Radio yanyan, káàbọ̀. Àwa kí yèyé oge tó glamorous, Mrs Id Noble, yèyé oge wa ní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mọ́. Bí àwọn èèyàn bá ṣe ń wọlé, á tún máa fi wọ́n hàn yín. Ṣùgbọ́n kí n tó wá lọ, ẹ jẹ́ wá padà sí ọ̀dọ̀ matron wa ní QH Radio, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà ti jókòó ṣẹpẹ́, wọ́n dẹ̀ wà lórí rédíò. Akí Lọ́lí Mama ìpè wọn káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji, akínpẹ̀ káàbọ̀ máa o. Alájà Fatima Raji, akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Ẹ bí mo ṣe ń kí Lọ́lí Mama lọ́wọ́, mo wá rántí ẹni tó bá wa tọ́nu mọ́mì sí mama. Mo rántí pé Alájà Fatima Raji, àwọn náà bá wa change Lọ́lí Mama, Lọ́lí Mọ́mì, wọ́n bá wa change ẹ̀ sí Lọ́lí Mama. So nítorí náà, mo kàn ní kí n sáré kí ẹni tó bá wa change orúkọ ẹ̀ sí Lọ́lí Mama. Ẹ ṣé gan ni, Alájà Fatima Raji. Tó Lọ́lí Mama, akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Lọ́lí Mama, matron wa ní QH Radio, ẹ káàbọ̀ mà. Adẹ̀kí Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sí orí ètò. Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà, Ambassador Májìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn wa, ẹ káàbọ̀ sórí ètò. Akínpẹ̀ káàbọ̀ sórí ètò mà. Ṣẹ́rí bí àwọn ìbá ṣe ń wọlé. Adẹ̀kí Mrs Margaret Agboola, Mrs Margaret Agboola, ìyá wa dáadáa láti United Kingdom náà ni. Ẹ̀yin tó bá pẹ́ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lásìkò tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé mi ò tí ì dárúkọ yín, ẹ dákun, ẹ bá mi fi ara hàn lé o, kí n lè mọ̀ pé wà lórí rédíò. Ẹ má jẹ́ kí n jẹ fáìnì o, ẹ má jẹ́ n jẹ fáìnì o, kí n lè mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Mo láàrí lẹ́tà kan gbà látọ̀dọ̀ Oríyọmí. Lẹ́tà tá a dẹ̀ ń sọ yìí, kó tó di pé wọ́n taari ẹ̀ sí wa, èmi kọ́ ni wọ́n taari ẹ̀ sí, tàbí kí n sọ pé èmi ni wọ́n taari ẹ̀ sí, ṣùgbọ́n kò ń ṣe èmi gan-an fẹ́ fún. Wọ́n kàn ní pé kèmi lo ipò tí mo wà gẹ́gẹ́ bíi pé èmi ni mò ń ṣojú gbogbo ẹ̀yin QH Radio family láti máa gba ẹnu yín sọ̀rọ̀ láti bí. Wọ́n wá ní kí n lo ipò yẹn láti bá wọn ka lẹ́tà yẹn jáde, láti bá wọn ka lẹ́tà yẹn, láti bá wọn kà jáde. Kí ló wà ń bẹ̀? Mo kà á, mo tútù kà, mo kà á, mo tútù kà. Wọ́n ní ijó téèyàn bá fẹ́ jó ní gbangba, olúwẹ̀ àkọ́kọ́ jó wò ní kọ̀rọ̀ pé ṣéjò yìí dẹ̀ wà òkè báyìí. Lẹ́ẹ̀kan sí i, àtúnṣe ládùúgbà fún Oríyọmí Hamzat àti Queen Naomi pẹ̀lú principal Islamic High School ní Basọ̀run nìbàdàn ní Nàìjíríà, ìpè kọ́lọ́n kójọ kó bá wa yọ wọ́n jáde ní ipò yìí, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kò ń ṣe nǹkan tí wọ́n mọ̀ mọ̀, àfi kọ́lọ́n bá wa yọ wọ́n jáde. Á dẹ̀ mọ̀ pé bó ṣe máa jẹ́ náà nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bí lẹ́tà náà ṣe lọ. Àwọn kan bẹ tó jẹ́ pé àwọn ni aṣojú Oríyọmí Hamzat ní Amẹ́ríkà àti ní Canada. Ṣe é pé bí QH Radio náà ṣe wà, Àwa náà ní àwọn representative tó pọ̀. A ní ní Canada, a ní ní America, a ní ní UK, a ní ní Europe, a ní everywhere. But eléyìí tí mo fẹ́ kà jáde yìí, àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n bá sọ, ọ̀dọ̀ Oríyọmí ló ti wá, torí pé àwọn ni wọ́n ń ṣojú Oríyọmí Hamzat ní USA àti ní Canada. Wọ́n wá fi lẹ́tà náà ránṣẹ́. Wọ́n láwọn mọ̀ pé gbogbo èèyàn tó wà lórí QH Radio, wọ́n láwọn mọ̀ pé ọpọlọ yín kò ṣeé fi ṣeré. Wọ́n láwọn dẹ̀ gbàgbọ́ wípé tí ọ̀rọ̀ bá ta kókó tán yányán, àwọn mọ̀ pé a ní àwọn ìyá, a dẹ̀ láwọn bàbá tó jẹ́ pé ọ̀jọ̀gbọ́n ni wọ́n lórí QH Radio. Wọ́n ní ìdí nìyẹn tán fi rò wípé káwọn fi lẹ́tà náà ránṣẹ́ sí wa. Tí n bá wá kà tán, iṣẹ́ méjì ní lẹ́tà yẹn máa ṣe tí n bá ti kà jáde tán. Alákọ̀ọ́kọ́ ni pé ó máa kọjá lọ sí ọ̀dọ̀ ìjọba, ó máa kọjá lọ sọ́dọ̀ ìjọba. Ìjọba tó dẹ̀ fẹ́ lọ bá, kò ń ṣe pé wọ́n ṣépè, wọ́n dẹ̀ bújọba. Ọ̀rọ̀ tó dáa òun náà ni wọ́n fi ránṣẹ́ síjọba. Ọ̀nà kejì tí lẹ́tà yẹn máa gbà wúlò ni pé ẹ̀yin fans wa ní QH Radio ní Ghana ń bí, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń gbé ní Ghana o, níbi tí rédíò wà ní mò ń sọ. Ẹ̀yin fans wa tẹ́ wà ní QH Radio ní Ghana, a máa ṣíjú òpó lẹ̀, ẹ wàá sọ fún wa pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí lẹ́tà tá a kà jáde yẹn, tá a sọ fún pé ó wá láti ipasẹ̀ Oríyọmí. Now, wọ́n ní lẹ́tà táwọn ń sọ yìí, àwọn fi lẹ́tà yìí ránṣẹ́ látàrí wàhálà ìtẹra ẹni pa. Èbó ni ẹ̀kọ́ mò ń tu direct ni o. Wọ́n ní látàrí títẹra ẹni pa kan tó wáyé ní ìlú Ìbàdàn ní Nàìjíríà. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ Oríyọmí Hamzat Farm táwọn wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti ní Canada, àwọn kọ lẹ́tà yìí ní January 4, 2025, ní dédé aago 9 àárọ̀ lọ́dọ̀ tàwọn. Baltimore ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ibẹ̀ ni àwọn tí ń kọ lẹ́tà náà. Wọ́n láwọn tán jẹ́ Oríyọmí Hamzat Farm tán wà ní United States of America àti ní Canada, wọ́n ní ṣáájú gbogbo nǹkan, àwọn tiẹ̀ kọ́kọ́ kẹ́dùn, àwọn sì banújẹ́ látàrí wàhálà títẹra ẹni pa tá a mọ̀ sí stampede eléyìí tó ṣẹlẹ̀ ní December 18, 2024 ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti ṣe ètò náà nílùú Ìbàdàn, pàápàá jùlọ ní Basọ̀run Islamic High School. Ibẹ̀ ni ìtẹra ẹni pa náà ti wáyé. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe kọ́kọ́ mọ̀ pé ibẹ̀ náà ni wọ́n ti fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́ pín yẹn náà tẹ́lẹ̀. Wọ́n wá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, tó jẹ́ pé ó gba omijé lójú àwọn gangan, wọ́n ló sì dùn àwọn gan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn bá gbogbo àwọn ẹbí tọ́rọ̀ náà ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé ọmọ wọn kú, wọ́n làwọn bá wọn kẹ́dùn ipe kọ́lọ́n kó jọ kó tù wọ́n nínú. Wọ́n ní gbogbo àwọn ẹ̀mí tó ti sọnù, kọ́lọ́n jẹ́ kí kọ́lọ́n kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rí. Wọ́n ní ní kókó jùlọ, àwọn tó wá já àwọn fámìlì tí wọ́n ní àwọn ọmọ náà, wọ́n ní kọ́lọ́n kó fún wọn ní ọkàn láti lè gbé nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn yẹn, kọ́lọ́n kó jọ kó fún wọn ní ẹ̀mí láti lè tètè gbé kúrò lọ́kàn, torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ló dùn àwọn gan. Wọ́n náà dẹ̀ wá tó lórí ọ̀fẹ́ náà láti gbàdúà fún àwọn tó jẹ́ pé àwọn ò tiẹ̀ kú tí wọ́n, ṣùgbọ́n wọ́n farapa gan. Wọ́n làwọn tún sún àdúrà wọn síwájú pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n kú, ṣùgbọ́n wọ́n fi ara pa gan. Wọ́n ní so àwọn kí wọn pé lágbára Ọlọ́run, kọ́lọ́n jẹ́ kí ara wọn kó tètè yá níbikíbi tí wọ́n bá wá wà. Wọ́n wá ní síbẹ̀síbẹ̀ náà, àwọn wá tó fẹ́ dúpẹ́ lọ gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń fi ìfẹ́ tán fi àdúà, ìfẹ́ ni wọ́n fi ń fi àdúà ránṣẹ́ Sí ẹni tó jẹ́ ẹni tí wọ́n ń tẹ̀lé, ìyẹn Alhaji Oríyọmí Hamzat, wípé lásìkò ìgbà tí wọ́n ti ẹ̀ tú jáde fún ìfẹ̀hónúhàn eléyìí tó lọ ní wọ́ọ́rọ́wọ́, ìyẹn peaceful demonstration eléyìí tó jẹ́ pé wọ́n ṣe ní Ìbàdàn, látàrí pé wọ́n fi ń sọ pé kíjọba ó jọ kó fi Oríyọmí Hamzat sílẹ̀, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n wá ní Oríyọmí Hamzat USA and Canada Farm, wọ́n láwọn tí wá ń fi ojú tó gbogbo ìtẹ̀síwájú eléyìí tó ti ń bá ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí. Wọ́n láwọn ń fojú tẹ̀lé, àwọn dẹ̀ ń fi ọkàn bá lọ wípé torí pé ìṣẹ̀lẹ̀ aburú ni. Wọ́n láwọn wá ń fẹ́ kí àwọn tó jẹ́ àwọn aláṣẹ, àwọn alágbára ní Nàìjíríà, àwọn fẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yìí kán jọ wípé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn fẹ́ kán mọ̀ pé kò ń ṣe nǹkan tí ó jẹ́ pé àmọ̀ọ́mọ̀ ṣe ni o. Ìṣẹ̀lẹ̀ aburú tó wáyé yẹn kò ń ṣe nǹkan tí wọ́n fínúfíndọ̀ ṣe. Pé tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ń plead ni o ipe nípa àwọn èèyàn tó jẹ́ àwọn olórí, torí pé ẹni tó bá jẹ́ olórí ti di ẹni tó ju ni lọ, tó lè ju ni nù. Àwọn wá ń bẹ gbogbo àwọn tó jẹ́ authority, àwọn tó wà ní ipò àṣẹ, ipò agbára ní Nàìjíríà, ipe kan jọ kí wọ́n ṣàánú, kan jọ kan tamper justice pẹ̀lú àánú, justice with mercy, nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ eléyìí tó kan ẹni tí àwọn ń tẹ̀lé, ìyẹn Alhaji Oríyọmí Hamzat. Ipe kò ń dẹ̀ ṣe Oríyọmí nìkan, Prophetess Sílẹ̀kùnọlá Naomi, àwọn plead nípa tiwọn náà. Àwọn dẹ̀ tún fi yẹn tún plead fún Mr Fasasi Abdullahi tó jẹ́ principal school yẹn náà, ipe nínú investigation, ìyẹn ìwádìí tí àwọn ti ṣe, àwọn tí àwọn jẹ́ Oríyọmí Hamzat Farm, wípé àwọn gbàgbọ́ wípé èrò ọkàn dáadáa òun ni wọ́n ní láti ṣe ètò tí wọ́n fẹ́ ṣe yẹn, wípé kò ń ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ tàbí wọ́n ní ẹ̀mí láti ṣe ìkà fún àwọn ọmọ tó kú. Pé so gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe mọ̀ wípé ẹni tí kò ṣẹ̀ mọ́ ṣèrànlọ́wọ́ fún àwọn mẹ̀kúnnù ni, pé ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn fẹ́ kí gbogbo àwọn aláṣẹ ó mọ̀ wípé ẹni tó nífẹ̀ẹ́ ọmọ kékeré òun náà ni Oríyọmí jẹ́, tó dẹ̀ ti ń ṣe àánú fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé kí àwọn tó wá já àwọn aláṣẹ kí wọ́n jọ̀ wípé àwọn bẹ̀bẹ̀ ni, kò ń ṣe pé bóyá àwọn fi ń ṣakọ, àwọn ò dẹ̀ pa láṣẹ fún wọn, ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ wípé kán jọ̀ kí wọ́n bá wọn fi Alhaji Oríyọmí Hamzat sílẹ̀, kán jẹ́ kí ìdájọ́ kó síjú àánú wo Oríyọmí àti àwọn tí ọ̀rọ̀ kàn bí àwọn Queen Naomi àti Mr Abdullahi tó jẹ́ principal yẹn. Wọ́n náà wá sọ fún gbogbo àwọn tó jẹ́ olùtẹ̀lé, àwọn tó ń tẹ̀lé Oríyọmí káàkiri gbogbo àgbáyé pé kí wọ́n fọkànbalẹ̀, kán sì máa tẹ̀lé gbogbo nǹkan létòlétò bí ó bá ṣe yẹ kó lọ. Ìkéde yìí, wọ́n ní àfẹ́kẹ́ mọ̀ pé wá látọ̀dọ̀ Oríyọmí Hamzat Farm ní USA àti ní Canada, ìpè bẹ́ẹ̀ náà ni lẹ́tà náà ti wá. Kókó tó wà ní lẹ́tà náà òun láti kà fún yín yẹn. Wọ́n rí wípé kí ọkùnrin léjò, kóbìnrin rí ejò, bóyá ọkùnrin ló rí ejò àbóbìnrin ló rí, ẹni tó bá ti lè kọ́kọ́ pa ejò nínú wọn, ṣebí kí ejò má ti lọ náà ni. Kókó ọ̀rọ̀ yẹn tí wọ́n fẹ́ fàyọ ń bẹ̀ ni pé kí wọ́n ṣíjú àánú wo Oríyọmí Hamzat, káwọn ìjọba ó jọ̀ ọ́ kán rántí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kì í ṣe pé bóyá ó mọ̀ọ́mọ̀, àti wípé kò ṣe máa ṣe ìrànlọ́wọ́ fún ọmọ kéékèèké, pé kò ní èrò ọkàn aburú lórí ẹ̀. Àwọn dẹ̀ lo oore ọ̀fẹ́ yẹn náà láti sọ pé Queen Naomi náà tó wà ń bẹ̀, ipe kẹjọ o, kí ẹ bá wọn fi àwọn náà sílẹ̀. Wọ́n dẹ̀ ní pé ẹ̀bẹ̀ làwọn bẹ̀, kò ń ṣe pé bóyá àwọn fi ṣakọ. Ìyẹn ló dàbí ọ̀rọ̀ tí wọ́n fi síta látọ̀dọ̀ àwọn Oríyọmí Hamzat Farm USA àti Canada. Ibẹ̀ ni wọ́n ti kóra wọn jọ tí wọ́n ti kọ kínní yẹn tán dẹ̀ fi ránṣẹ́. Tó Ẹ já wa padà sọ́dọ̀ ẹ̀yin family QH Radio, àtẹ̀yin tẹ́ wà ní diaspora ni, àtẹ̀yin tẹ́ wà ní ibi ni, àti gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Wọ́n ní ìgbà ìpọ́njú òun náà là á mọ ọ̀rẹ́, tàbí ká sọ pé ọ̀rẹ́ nígbà ìpọ́njú òun gangan ni ọ̀rẹ́ òtítọ́. Ọ̀rọ̀ rèé, lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí wa nìyẹn lórí letter headed paper tí orúkọ wọn àti logo wọn àti gbogbo nǹkan wà. Ń tẹ́ ẹ kàn rí sí lẹ́tà yẹn, tàbí kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fi kún lẹ́tà tí wọ́n ní kákà jáde fúnjọba yẹn? Àwa gbàgbọ́ pé lẹ́yìn tá a ti ka lẹ́tà yìí, ẹ kọ sílẹ̀, tó bá fi máa di next week, ẹ má kẹ̀ sílẹ̀. Èmi ah kọ́dẹ̀ máa lọ sọ pé wòlíì lolúwa ẹ̀. Lẹ́yìn tá a ti ka lẹ́tà yẹn jáde ń bí, tó bá fi máa di next week, kọ́sẹ̀ tí ń bọ̀ tó parí, èmi gbàgbọ́ pé àyípadà a ti kà jáde báyìí, àlùbáríkà dẹ̀ ti tẹ̀lé. Tó bá fi máa di next week, kọ́sẹ̀ tá a fẹ́ mú tó ń bọ̀ yìí tó parí, á gbọ́ pé ẹ bá mi kọ́ ti fídíò àárín dáadáa. Lẹ́yìn tá a ti ka lẹ́tà yẹn jáde tán ní QH Radio yìí, tó bá fi máa di next week, kọ́sẹ̀ yẹn tó parí, a máa gbọ́ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Ọpẹ́ ló kàn máa ṣẹ́kù tá a máa dá lọ́wọ́ ìjọba. A ti wá ka lẹ́tà jáde nìyẹn. Ibi tá a máa padà sí ni pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí i, kí lẹni tẹ́ fẹ́ fi kún lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ yẹn, torí pé ìgbà ìpọ́njú tí wọ́n lélẹ́yìí, a dẹ̀ ní láti ṣe wọ́n bá tá a bá lè ṣe náà. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí lẹ́tà tí wọ́n kọ láti fi bẹ ìjọba pé kán jọ̀ọ́ kán fi Oríyọmí Hamzat sílẹ̀? Ọ̀dọ́ tìtorí Oríyọmí làwọn fi kọ́ bọ̀ṣẹ́ mọ̀ pé wọ́n ní lè sọ nǹkan kan nípa ẹ̀ náà láì mọ̀ mẹ́nu bà àwọn èèyàn tí wọ́n jọ wà ní kọ́sítọ́dì yẹn. Kí ni nǹkan tẹ́ ẹ ní tàbí tẹ́ ẹ lérò wípé ẹ fẹ́ fi kún lẹ́tà yẹn? Ìyẹn jẹ́ ẹyọkan. Ẹ̀ẹ̀kejì ni pé kí lẹ rí sí irúfẹ́ lẹ́tà eléyìí tí wọ́n gbé jáde yẹn? Òun ni kókó ọ̀rọ̀ tá a fẹ́ kí ẹ bá wa dá sí lásìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ QH Radio family ní gbogbo àgbáńlá ayé. Ọ̀rọ̀ rẹ o, ìta gbé wá fún yín òun nìyẹn o, ìta gbé wá fún yín òun nìyẹn o.
Hello, Alhaji.
Mọ́rẹ̀mí Àjànsóró.
Èmi nìyẹn o, mo kí gbogbo ilé wa kú weekend o. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ yín o, wọ́n kó ẹ̀gbọ́n ẹ̀ holiday o.
Àwọn nìyẹn o.
Alhaji.
Yes ma.
Mo kí yín náà, ẹ kú gbádùn lọ́ọ̀dẹ o.
Yes ma.
Mo wá kí gbogbo àwọn àwa ẹbí QH Radio pátápátá lápapọ̀. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò ọdún yìí láyọ̀ àtàláfíà, ayọ̀ àtàláfíà náà la tún máa fi parí ẹ̀.
Yes ma. Àmín.
Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Aláàjì, ẹ ṣé, ẹ ṣé gbogbo gbà wá.
Yes ma.
Ẹ ṣé, lágbára Ọlọ́run, iléeṣẹ́ yẹn á túbọ̀ máa gbèrú sí i. Ẹ ní ṣubú dànù.
Àmín.
Òkè òkè lẹ́mú ru sí, òkè òkè lọ́lá yẹn á máa lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á bá wa sọ iléeṣẹ́ yìí, á bá wa sọ́dà púpọ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé.
Àmín. Àmín mà.
Á dẹ̀ wá kí gbogbo àwọn fans Alhaji Hamzat ní Canada àti US tọkọ lẹ́tà yìí tó fi ṣọwọ́ sí ìjọba Nàìjíríà. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n á kèrè oko délé wọn níta gbègbè ṣàjò.
Àmín.
Tọ̀tún tòsì lẹ́yẹlé fi kó ire wọ̀lú, tọ̀tún tòsì náà máa fi kó ire ilẹ̀ ibi tán wà tán máa fi kó wọ wá sí ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run.
Àmín o.
A dúpẹ́. Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ wọ́n, ẹ̀bẹ̀ la máa bẹ̀ wọ́n, torí àwọn tó gbètò kalẹ̀ wọn nínú burúkú. Ọpẹ́ kan tá a tẹ̀ wá dá lọ́wọ́ Ọlọ́run ni pé kì í ṣàkọ́ṣe wọn lélẹ̀. Ó pẹ́ tán tí í ṣe. Kò sẹ́ni tí ò rí Aláàjì Oríyọmí nígbà tó bá ń ṣe tiẹ̀ lọ́dọọdún. Ká ní pé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ìbá tún ṣe tọdún yìí. A rí bó ṣe ń kó gbogbo àwọn ọmọ yẹn mọ́ra lọ́dọ̀ pé kì í ṣe ní kì í ṣàná ní ẹtí Naomi tó ti ń ṣe tiẹ̀. Ọlọ́run á wo ọlá inú kan tó fi ń ṣe fún àwọn ọmọ yẹn, á yọ wọn kúrò nínú ọ̀fìn. Gbogbo ọ̀tá ilé àti tòde tó parapọ̀ mọ́ wọn tó jẹ́ kí ìrìn àjò tọdún rí bí eléyìí, Ọlọ́run ọba á dójú ti gbogbo àwọn ọ̀tá ilé àti tòde tó parapọ̀ tán jẹ́ kí ìrìn àjò tọdún rí bí eléyìí. Tó bá dẹ̀ jẹ́ greediness àwọn òbí náà Ló kọ̀ sí eléyìí fún àwọn méjèèjì. Ọlọ́run á yọ wọ́n kúrò.
Àmín.
Ọ̀tá máa yọ mí ni, ọ̀tá máa yọ mí. Bó ṣe rí nìyẹn. Gbogbo àwọn tó fẹnu wọn rúdúkúdú lórí TikTok àti orí Facebook àti orí YouTube, ọ̀tá máa yọ mí nì. Tẹni tó délé nílẹ̀ ayé àwọn tẹni tó ń bọ̀.
Ṣáwọn kan ṣáwọn kan fi wọ́n ṣe ẹ̀yẹ́ ni mà.
Ah, ó pọ̀ jù.
Ah ah.
Ó pọ̀ jù. Ìsọkúsọ ti pọ̀ jù, ìsọkúsọ ti pọ̀ jù.
Ah ah. Ah ah.
Ṣé ẹ rí Aláàjì, mo ṣe rí gbogbo orí tẹ̀ ń play látàárọ̀, mò ń bá yín lọ ní gbogbo orí Kọ̀lítì àti Òṣùpá àti bàbá wa tó dolóògbé yẹn.
Fújì rọ̀pọ̀pọ̀, fújì rọ̀pọ̀pọ̀, ó dùn jó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí gbogbo orí tẹ̀ ń play látàárọ̀ yẹn? Òun la ṣe ń sọ fún yín pé Nàìjíríà tó fún yín ní kinní, ẹ wò ó ṣe kẹ́ tó lọ, àtẹ̀fẹ́ kẹ́ lọ. Torí ẹ̀ lè wà ní Nàìjíríà tó máa play gbogbo orí tẹ̀ ń play látàárọ̀ yẹn.
Ntẹ́ bá ti wí ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o. Olóòótọ́ ìlú lòṣìkà ìlú.
Ok.
Bẹ́ẹ̀ ni. Ayé ò dẹ̀ fẹ́ lódodo, ayé ò fẹ́ lódodo. Ẹni kọ́ká ẹ má kàn tẹ̀ jẹ́ kọ́tàn yín lọ Nàìjíríà, ẹ má jẹ́ kọ́tàn yín torí oko atú náà kó yín lọ ní Nàìjíríà. Tẹni wọ́n fún yín ní kíkẹ́ ọgbọ́n wọn mọgbọ́n bó ṣe ń mú yàn. Kò lọ́gbọ́n tó fi mú irú ọgbọ́n òun náà fẹ́ lò fún yín tó fi fún yín ní lásẹ̀sì ẹ pé ká wá òkun rédíò sí Nàìjíríà. Ṣé mọ̀ pé oníwà sọ ẹlẹ́yìn sọ báyìí, ibi tẹ́ dúró sí tọ́lọ́ fi yín pamọ́ sí, ẹ ti yá rọra dúró síbẹ̀ jẹ́. Ẹ wò gbà táwọn olórí wọ̀nyí, ẹ wò gbà tó ti kọrin, ẹ wò gbà tó ti kọrin, ẹ wò gbà tí Barrister kọrin, ẹ wò gbà tí Saheed Òṣùpá ti kọrin, ẹ wò gbà tí Kollington ti kọrin, ẹ wò gbà tí ìyá wa Bọ́lá rẹ ti kọrin pé Nàìjíríà pé oko ẹrú la wà, gbà sí lóko bàbá wa.
Ntẹ́ bá ti wí náà ní o.
Ẹ jọ, ẹ wo gbà yẹn sí gbà tá wà ẹ, ṣé kìí ṣe nìkan tó bọ̀ ń wọ̀ sí sí ni? Ṣùgbọ́n Ọlọ́run á gbà wá lọ́jọ́ kan. Gbogbo àwa mẹ̀kúnnù tán tán fojú wa ń ráre, Ọlọ́run á gbà wá lọ́jọ́ kan. Ọlọ́run tẹ̀dẹ̀ ti ṣe tán gan láti gbà wá, bẹ̀tà wa ni kó gbára wa. Síbẹ̀síbẹ̀ ẹ ọwọ́ ẹ̀bẹ̀ látòbọ̀ máa ra sáwọn ìjọba wọ̀nyí kán bá wa tú Naomi àti Alhaji Oríyọmí àti principal school yẹn. Àtúbọ̀ darapọ̀ mọ́ àwọn tó kọ lẹ́tà láti Canada àti US. A darapọ̀ mọ́ wọn, ara wọ́ ẹ̀bẹ̀ sí wọn. Ọ̀sẹ̀ ká máa bọ́ sí i, kán bá wa tú wọn sílẹ̀. Oore náà ṣe o, oore náà ṣe. Ọlọ́run ní jẹ́ kó oore da ibi fún gbogbo wa o.
Àmín.
Ẹni tó jì sí kòtò ni wọ́n ní ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Tó bá láwọn tó fẹ́ ṣe róore ilé báyìí, ṣé wọn ti ká wọn lọ́wọ́ kò ní sí. Adẹ̀wá fi àsìkò rọ àwọn tí gbogbo ìṣẹ̀lẹ̀ aburú ìṣẹ̀lẹ̀ sí, Ọlọ́run kó rọ̀ wọ́n lójú, kọ́lọ́run kó rọ̀ wọ́n lọ́kàn, kọ́lọ́run kó bá wa rọ̀ wọ́n lójú, kọ́lọ́run kó bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Eléyìí tó bá kù sí àkàyà wọn, Ọlọ́run á dá wọn sí fún wọn, wọn á dẹ̀ gbóúnjẹ wọn, wọn ní jẹ́ nínú ìbànújẹ́.
Àmín. Àmín.
Nǹkan tí mo fẹ́ dá sí nìyẹn o, Aláàjì.
Ẹ màmá ṣeun Mọ́remí Àjàǹsòrò, ẹ ṣé mà.
Lágbára Ọlọ́run, ilé iṣẹ́ ni àtúbọ̀ máa gbẹ̀rú sí ọbẹ̀ tá a ti lọ́wọ́ sí pé ká lọ sí Nàìjíríà báyìí o.
Àmín. Ó ti yé mi, ntẹ́ ẹ bá ti sọ náà ni.
Tá a bá délẹ̀ Yorùbá, tá a bá délẹ̀ àti ẹ̀ ti délẹ̀ Yorùbá, ká bẹ̀rẹ̀ ìjọba wa ni. Ẹ lọ establish kíní rédíò yìí síbẹ̀. Ṣe ti gbọ́ báyẹn?
Ó ti yé mi.
Nàìjíríà, èèyàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun ìyá Èkìtì, ẹ ṣe mà.
Ó dàbọ̀ o.
Tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ah, ìyá Èkìtì dẹ̀ sọ̀rọ̀, orí mi wú. Ìyá Èkìtì sọ̀rọ̀ ilẹ̀kùn látàrí lẹ́tà tí a sọ pé a rí gbà, ìyẹn látọ̀dọ̀ àwọn Oríyọmí Hamzat farm tí wọ́n ń bẹ lamẹ́ríkà àti ní Canada. Tó ẹ̀yin tẹ́ jẹ́ fans wa ní QH Radio, ẹ rí i pé ìyá Èkìtì jẹ́wọ́ pé QH Radio member làwọn, wọ́n sì sọ ọ̀rọ̀ tí wọ́n lè sọ. Wọ́n dúpẹ́ lórí lẹ́tà, wọ́n dẹ̀ tún fi àfikún kún nǹkan tí wọ́n kọ sínú lẹ́tà yẹn. Tó ǹjẹ́ bí ojú òpó ṣe wà ní ṣíṣì yìí, ọ̀rọ̀ rèé o. Ojú òpó ló wà ní ṣíṣì yìí, ọ̀rọ̀ rèé. Ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ rò pé ẹ rí sí lẹ́tà tá a kà yẹn? Àbí kí ni nǹkan tí ẹ̀yin náà fẹ́ fi kún? Kí lọ̀rọ̀ tẹ́yin náà tó fẹ́ fi kún láti fi ránṣẹ́ sí àwọn tó jẹ́ Àwọn aláṣẹ ọ̀rọ̀ rèé o. Ẹ̀lú, ẹ káàsán. Ẹ mà káàsán sáà.
Àwa nìyẹn o.
Ayé kò tọ́ rèé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun.
Aláàjì, mo kí yín o, mo kí àwọn DJ Babji àti Àdùfẹ́ ayé bọ̀bọ̀, both home and abroad, kí everybody, mo lè kí gbogbo ẹbí látòrí ẹni tó kéré jù títí dórí ẹni tó dàgbà jù, mo kí everybody lápapọ̀ o.
Ẹ ṣeun.
Àdẹ̀kú weekend.
Àwa nìyẹn o.
Late lánàá ni mo ẹ̀ṣẹ̀ wá ń wo program lórí YouTube torí mo jáde, mo pẹ́ mi kí n tó wọlé lánàá. Àgbà tí mo wá ń gbọ́ program yẹn, ó wá ń dùn mí pé mi ìráyè pè wọlé torí program tẹ gbọ́ lánàá yẹn, ó make sense gan. So ṣe rí bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ tẹ ní Alhaji Akeugba Gold tó sọ pé ọwọ́ Ọlọ́run ni sáwọn bẹ̀rẹ̀ mi rántí sọ̀rọ̀ ẹ̀ wọ́n lánàá.
Bẹ́ẹ̀ ni Wípé a nílò kí Ọlọ́run bá wa dá sọ́rọ̀ ìpa, a nílò God intervention.
Ṣe rí Nàìjíríà, Alhaji tí bá ń sọ̀rọ̀ yẹn, ó máa ń dàbẹ́ ni pé àsọjù ni mò ń sọ, but kì í ṣàsọjù torí èmi ni mo inú Nàìjíríà ni mo wà. Ṣe rí nígbà kan tí mo sọ̀rọ̀ lórí program pé nígbà tí Mohbad pé èyí ẹ̀ tí wọ́n ti kóòtù dé tí spending àbí ta ló sọ̀rọ̀ ńgbà yẹn tí mo sọ lórí program, mo ní if care is not taken, mo ní case Mohbad ó máa last another one year because mo mọ Nigerian government. Ìgbà yẹn tí mo sọ̀rọ̀ yẹn, àwọn ìyá mi lórí ní family wọn wò pé ọ̀rọ̀ wo ni mò ń sọ yìí, tí mò ń fọwọ́ aago sẹ́yìn ni. But abroad làwọn wà, òfin ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Kó má fi nígbà tí yẹ́rí àwọn ìyá yẹn kan tó kù Nàìjíríà, Nàìjíríà sì nítumọ̀ because táwọn máa ní ká wò lé ní méjì bí i 30 years back, 35 years back ló ti fìlú lẹ̀, ìlú sì rojú ń gbà yẹn. But nǹkan tí ìlú ń sọ ń sìn, àwa la mọ̀. Ajá sẹ́yìn ló mú ehoro sẹ́yìn lé, àwa la mọ̀ bó ṣe wọ́n pé. Lórí ọ̀rọ̀ case Mohbad, ṣé kò tí ṣé àti fẹ́ máa lọ another one year lọ báyìí lórí ẹ̀? Nígbà yẹn náà mo ní pé ìfàlàjì ṣẹ́ni táráyé bá ń ṣe rere, ibi táwọn ọmọ ìdá tá a burú sí jù nìyẹn o. Táráyé bá fi 20 ọdún ṣe rere, ọjọ́ tó bá wá ṣe àìdálẹ́ẹ̀kan, Nàìjíríà Yorùbá wọ́n á fojú fo rere tó ti 20 ọdún ṣe. Àìdá ọjọ́ kan tó ṣe yẹn náà máa capitalize lé lórí. Mo dẹ̀ máa ń sọ, mo ní Nigerian president, Nigerian government, wọn kì í dárí jiyàn, wọn kì í dárí jiyàn. Ó ní nǹkan tí Alhaji Oríyọmí ti máa ṣe, ó ní program tó ti máa ṣe tó ti máa tẹ àwọn kan lójúmọ́lẹ̀ tó wá ń wá avenue àti revenge. So revenge time ló wá dé. Ok, tí ó bá ṣe bẹ́ẹ̀, kí ló wà ń bẹ̀? Ẹ gbé program lẹ̀. Àwọn òbí tí wàdùwà tó ń ṣe, kì í ṣe Alhaji Oríyọmí ló tẹ ọmọ pa, kì í ṣe Queen Naomi ló tẹ ọmọ pa, kì í ṣe principal ló tẹ ọmọ pa. Even before the arrival ní issue ti ṣẹlẹ̀. Kí ló lè mẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì gbé investigation panel jáde? Ok, ẹ tọ́ pínpín, báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀? Àwọn families kìíní ìṣẹ̀lẹ̀ sí gan, ṣé gọ́ọ̀mẹ̀ntì ti lọ kí wọn àbó ti lọ gbégbèsè kan lọ́dọ̀ wọn? Ibi tí wọ́n máa mọ ìlú rádaràdá tá a ti bára wa nìyẹn. No any form of pé bóyá a ti wà organize, kò sí àánú èèyàn ò sí lójú wọn. Gbogbo nǹkan tó wọ́n wá fún ni pé election 2027 kò dé, ẹ̀mí tí ò tí mú bí òun máa dá ọ̀la tó ti ń dárò oṣù 6 every day lórí news. Election 2027 náà ń pariwo lé lórí, ìlú díẹ̀ ń bàjẹ́ lọ, ẹ̀rí ìkànṣe sí. Lẹ́tà tí wọ́n kọ, adúpẹ́pẹ́ kọ lẹ́tà. Àwọn tí wọ́n kọ lẹ́tà, wọ́n mọṣẹ́ ribiribi tí Alhaji Oríyọmí Hamzat ń ṣe, wọ́n mọ ìwúlò ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé ibi tó wà yẹn kì í ṣe ibi tó yẹ kó wà náà ṣe gbé ìgbésẹ̀ tó ṣe kọ lẹ́tà. Àmọ́ àwọn tá a wá ká lẹ́tà sí létí tó jẹ́jọba, ṣé wọn ò ní kọ etí ọ̀gbun ẹ̀ sí lẹ́tà tá a kọ? Torí ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ló máa gbé ọ̀rọ̀ wò pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́. If not so, ṣé ó yẹ kọ́rọ̀ yìí pẹ́ tó báyìí ni? Alhaji, I keep asking myself, Ọjọ́ kẹta tí tọ̀wọ̀n Ìbàdàn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ l'Anambra, kí ló dé tí case ò sí lórí àwọn yẹn?
Wọn àwọn náà sì tẹra wọn pa náà ni, stampede náà ni.
Yes, bẹ́ẹ̀ ni. Wáyé tí case ò sí lórí àwọn, ó ṣe wá jẹ́ tí Ìbàdàn yìí gogogogogan lè wá capitalize lórí ni ààrẹ wá sọ pé òun fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gogogogogan. Why ìyá Àbújá tó ń wà ń bẹ̀, tó wà níbi igun mú ẹ̀, kí ló dé tí yóò gbé panel jáde, panel, àwọn panelist àbí kí ló pè dìde pé kó lọ ṣe investigation lórí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Bí ẹ mọ̀ pé ejò Alhaji Oríyọmí lọ́wọ́ nú. So Nàìjíríà àti ṣoore fún yàn Nàìjíríà, èèyàn á tún rò, èèyàn á tún rò ní gbogbo bá Alhaji Oríyọmí ṣe ń ṣe, kò dùn mọ́ wọn, ọ̀bàyé jẹ́ nú, kò dùn mọ́ wọn nú. So avenue táwọn rí òun ló sáré lò yìí, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a máa kí pẹ́lọ́ náà ni. Àdúrà kì í pọ̀ jù àfi tí ò bá ní tó nìkan ló kù.
A máa A máa padà sórí God intervention.
Bẹ́ẹ̀ ni, àdúrà kì í pọ̀ jù because àdúrà náà ló lè mú ọlọ́kàn líle rọ̀, because tá bá ní ká wò bó ṣe yẹ kó lọ, àwọn people yìí wọn plan rere ro Alhaji Oríyọmí o, and God so good ẹgbẹ́ kì í ṣe Alhaji nìkan ni adé ọ̀rọ̀ yìí ṣí mọ́lé lórí. Tó bá jẹ́ pé àwọn nìkan ni mistake yẹn ti wáyé látọwọ́ wọn, ẹ wò nǹkan tá à ń sọ, ìkànnì la máa sọ Alhaji. Ọ̀rọ̀ yẹn á ti yíwọ́ kọjá nǹkan tá à ń sọ yìí, torí ọ̀rọ̀ Alhaji Oríyọmí ní Nàìjíríà, ó dàbí ẹni tá a fẹ́ sun jẹ tẹ́tẹ́lẹ̀ ni tó wá tó lọ ra petrol, tó wá bù sẹ́nu, tó wá lóun fẹ́ máa fẹ́ ná ṣe ni pé
Ah, ó máa le díẹ̀ o, ó máa le díẹ̀ o, Máa le díẹ̀.
ó máa le díẹ̀. Àwọn ń ṣe níṣe pé ọmọ Nàìjíríà rere làwọn, Ọlọ́run kẹ́ àwọn níwọ̀nba, wáì táwọn náà ò lè kẹ́ àwọn tó kù díẹ̀ káàtó fún. Àbíṣẹ́ni tó wà ní ìṣòro tó gbé ṣòro wá ságídígbò tí wọ́n lè bá solve ẹ̀, ṣé kànáà ṣe yẹn? But Nàìjíríà, àwọn tó ń darí wá Nàìjíríà, àwọn ò fẹ́. I keep saying one thing, ṣe rí èèyàn tó wà Nàìjíríà yìí, ebi tó wà ń lu yìí, wọ́n mọ̀ nǹkan tó lè ṣe sí o, but the only way tí wọ́n lè fi catch soul wa láti máa fi arrest wa day in day out ni pé ebi ló fi ń tọ́jọ́ wa. So tó bá dìgbà táwọn fẹ́ lò wá, wọ́n á tú wa lẹ̀ díẹ̀, ààrẹ á dẹ̀ ìlú díẹ̀, àtúpadà sọ́dọ̀ wọn pé wọ́n ti ń ṣe é. That's the only pattern tí wọ́n fi operate fún wa. So tó wá rẹ̀ tó wá pé wá dìde láàrin yẹn pé àpé kí ní ìtì le jù fáwọn ọmọ yìí yẹn pé Ọlọ́run Kẹ́mi, Ọlọ́run bùkún mi, jẹ́ kí àsìtà àwọn pípọ̀ tó bá fi lè mọ̀ sí báyìí, ọ̀nà àti gbẹ́ni yẹn ṣubú náà máa wá. Because àwọn sọ pé ṣáwọn ò mọ̀ pé bí ń paráàlú ni ìwọ ni burújì tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ máa ṣe para Christmas. So ọ̀nà àti mẹ́ni yẹn wálẹ̀ náà máa wá kiri. So ọ̀rọ̀ Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal, Ọlọ́run la á kó wọn yọ.
Orí Ọlọ́run yẹn náà, orí God intervention yẹn náà lẹ́yìn náà tó padà sí.
Ìrere tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, bí oore náà ṣe, Báìbù dẹ̀ sọ pé olóòótọ́ kan kò ní kú sípò kà.
Ok.
So Ọlọ́run á wọ ọlá pé wọ́n plan kínní ẹ̀ fún àti benefit aráàlú ni. So ọlá kínní ẹ̀ lọ́nà máa wò mọ́ ọ lára.
Àmín.
Gbogbo plan tí ó bá nǹkan gọ́ọ̀mẹ̀ntì fẹ́ gbé níbi burú, Ọlọ́run ní jẹ́ kó ṣeé ṣe lé wọn lórí.
Àmín.
So ibi tí màá ń dọ̀rọ̀ mi sílẹ̀ nìyẹn. Ẹ ṣe gan, máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe gan ni, ayé kò tọ́, ẹ ṣeun tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ rẹ o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa kí oṣù rédíò, ẹ káàbọ̀. Ọ̀túnba Abdullahi àti kí n káàbọ̀ tẹ́lẹ̀, but ó dàbí pé bóyá ẹ ṣe wọlé ni. Hello sir.
Hello, Ajibiti Lai.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o. Ṣé ń gbọ́ mi dáadáa ṣá?
À ń gbọ́ yín dáadáa, ó dẹ̀ clear dáadáa.
Okay, that's good. Ah, Alhaji ó ga ọ. Lólúwẹ̀ máa ṣọ́ yín ṣọ́ yín ṣọ́ yín lẹ́ẹ̀mẹ́wàá. Bá ṣe ń wá la máa lọ ẹ̀ tí ìdò orí ètò àtúnlọ àtúnpadà wá àtúnlọ àtúnpadà wá.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tẹ́ ẹ rán wa náà là ń ṣe, iṣẹ́ tẹ́ ẹ rán wa náà ni.
That's good. Ẹ kú ètò. Èmi náà máa ń wò bẹ́ẹ̀ pé you are a busy person because
Ètò ṣẹlẹ̀ lẹ́nìí tó jẹ́ ká pẹ́ díẹ̀ náà kọjá pé lẹ́tà kan wà tá a rí gbà látọ̀dọ̀ àwọn tí ó jẹ́ Oríyọmí Hamzat supporters.
okay.
So wọ́n kọ lẹ́tà yẹn jáde síjọba láti fi bẹ ìjọba pé kán jọ̀ọ́, kán wọlá pé àtòríyọmí àti Queen Naomi, wípé wọn mọ̀ọ́mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò ń ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀, wípé àwọn bẹ ìjọba pé kán jọ̀ọ́, kán bá wọn tú wọn lẹ̀.
Okay.
So lẹ́tà yẹn náà wá ní ká bá wọn gbé jáde pé àwọn fẹ́ lo platform àwọn ká bá wọn gbé jáde bẹ́ẹ̀. Làwa ń béèrè pé ojú wo lẹ fi rí lẹ́tà tí wọ́n kọ, àti pé kí làfikún tẹ́ lè fi kún nǹkan tí wọ́n kọ. Ìtàn kan náà mo summarize fún yẹn.
Oh, okay. Thank you very much. Àwọn tí wọ́n, first and foremost, mo tún kí yín again, mo kí gbogbo ilé o, mo kí àwọn backstage crew member, mo kí gbogbo àwọn family ní orí ìkànnì yìí. Gbogbo wa la máa ní nice weekend.
Àmín.
So moving forward to respond to the program of today, that is a very good initiative from my side. The fact that those people are still inside, and we clamoring, and irú ìgbésẹ̀ táwọn people yẹn gbé yẹn, it's a very good one. Even nǹkan tó kọ lẹ́tà náà, we have been talking about it and we have been praying. Tẹ́ bá notice very well, kò síjọ́ tí mo máa sọ̀rọ̀ nípa àtijọ́ ta ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa this particular incident, kò sígbà tí mo máa sọ̀rọ̀ tí mi ò ní end ọ̀rọ̀ mi pẹ̀lú pé mò ń dá kinní yẹn padà lọ sọ́dọ̀ Allah, because téèyàn bá ti wo sàkún incident yìí, èèyàn á ti rí wípé before people say this thing, it's one of the gbogbo incident lèèyàn máa ń ní the Allah nínú ẹ̀, but this one is a major one.
Bẹ́ẹ̀ Allah.
That's why tẹ máa ń rí pé tẹ bá ṣàkíyèsí pé gbogbo every time mo máa ń make mention of wípé Allah, Allah to help us, because the way I am looking at it, Allah nìkan, Allah nìkan láyé ààrẹ ló lè yọ àwọn people yẹn nínú nǹkan tó wà yẹn. Tó bá jẹ́ wípé nǹkan tí wọ́n fẹ́ wo ìjẹ́ èèyàn táwọn people yẹn jẹ́ èèyàn, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ wo personality àwọn méjèèjì, including the principal, nínú community, they would have released them. The fact that they retain them there is that wọ́n ò wo bó ṣe jẹ́ nínú ìlú, wọ́n ò wo ibi tí wọ́n fì sí nínú ìlú ni wọ́n sì ṣe fi wọ́n lẹ̀ ń bẹ̀. Now, a lot of people have been trying. The Alaja, I think her name is Alaja Kaola. She tried a lot, if I get her name right.
Bẹ́ẹ̀ni.
She tried a lot to move here and there, talk to this person, talk to the other person. Wọn ò tí release àwọn people yẹn. Inshallah, let us keep hoping pé kálá jẹ́ kí wọ́n release wọn.
Àmín.
Actually,
Àmín.
not releasing them yet. Èmi, it is mo understand to some extent. Now, mo understand to some extent, and the reason to example mo understand to some extent is, according to my own understanding, is because of the grievous thing tó ṣẹlẹ̀ as a result of that thing. Now, kí ni grievous result tó ṣẹlẹ̀ yẹn nípa àwọn èèyàn tó kú àtàwọn èèyàn tí wọ́n sick tó wà lọ́sítù yẹn? Ìyẹn ní ìyẹn ẹyọ kan. Another thing tó tún wá fẹ́ wà lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, òun ni wípé ìjọba tó fẹ́ fìyà jẹyàn tẹ́lẹ̀, ìjọba tó ti ń dẹ̀yàn tẹ́lẹ̀, ó wá rí mistake tí wọ́n ṣẹlẹ̀. This is my own understanding of wọ́n wá lọ sá sábẹ́ kínní yẹn wípé ṣèbí wọ o mọ̀rọ̀ sọ, àwọn ti rí opportunity láti fìyà jẹ. Òun ni nǹkan tí mo rí tí wọ́n ń ṣe nínú incident yẹn. So as èèyàn tó sọ wípé I need the Almighty Allah's intervention in this issue, mi ò rò pé on this matter, mi ò rò pé ẹ̀yàn yẹn mo wà pẹ̀lú èèyàn yẹn 1 billion%. So ẹ jẹ́ ká let us continue to be prayerful, kálá bá wa kó sí wọn nínú kí wọ́n release àwọn people yẹn. Equally, my prayers and my prayers is also with gbogbo àwọn family tí wọ́n lose èèyàn.
Àti gbogbo àwọn tó ṣì wà ní hospital. Kálá dẹ kó dẹ gbogbo ẹ̀ fún everybody. On this note, mo kí gbogbo lélẹ̀ kan sí ọ, Alhaji, mo dẹ̀ kí ẹ kú gbìyànjú.
Ẹ ṣeun sir.
Weekend ayọ̀ ní gbogbo wa máa ṣe o.
Àmín.
Thank you very much. Justice for Mohbad, justice for all of us. Alhaji, one quick thing, ẹ jọ̀ọ́, I want to ask on, please, as much as we are interested and we are working on this issue of àwọn tí wọ́n wà lé tí wọ́n sì mọ́ ní correction office ní whatever ibi tí wọ́n wà. Please, ẹ bá wa get in touch with Daddy Mohbad on this issue of Mohbad as well. So I don't want us to slack or lack lórí kinní yẹn, because all these thoughts pé wọ́n gbé ẹjọ́ lọ sí, what are the lawyers doing on getting the case back in the court? Wọ́n gbé ẹjọ́ kúrò ní court. We need to keep pushing, we need to keep asking questions. So ẹ jọ̀ọ́, ẹ bá wa, mo mọ̀ pé ń gbìyànjú, cause kò easy, ẹ̀jẹ̀ ló ń rọ̀nù lára body tẹ̀yìn náà, so but Allah kún yín lọ́wọ́.
Àmín.
Allah mọ̀ pé ẹ lè ṣe ló yẹ gbé yín síbẹ̀, so àwọn ọba tó gbé yín síbẹ̀ á continue láti máa kún yín lọ́wọ́. So on that note, mo kí gbogbo lélẹ̀ kan sí o.
Àmín. Àmín.
Mo kí gbogbo lélẹ̀ kan sí.
Ẹ ṣeun.
Thank you very much. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, Ọ̀túnba.
Justice for Mohbad, justice for all of us.
Ẹ ṣeun sir.
Thank you very much. Yeah.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ rí ìdí tí mo ṣe máa ń kí gbogbo ẹ̀yin fans wa ní QH Radio ni pé èmi gangan mo máa ń dìídì gbé òṣùbà fún yín lọ́tọ̀, because àwọn ọ̀nà tí ẹ̀ ń gbà tẹ́ fi ń rí ọgbọ́n àti làákàyè tẹ́ fi máa ń dá sétò yẹn, ó máa ń ya èmi gan lẹ́nu. Ọ̀rọ̀ tó bá ti dé bí tá a bá ti sọ ń bí, gbogbo àgbáyé gan rí i pé ó máa ń nítumọ̀. Àfẹn tó bá fẹ́ ṣàbòsí ló ṣẹ́kù. Àwa gangan mọ̀ fúnra wa pé wọ́n ní tóní bá dùn bí ò bá dùn, ẹni tó kọ́ gan ti fi ti ara ẹ̀ gbọ́. Ọjọ́ kan lẹ́nìkan fi business kan lọ̀ mí pé àwọn fẹ́ kí n máa ṣe business yẹn. Mo wá ṣàlàyé fún wọn pé iṣẹ́ yìí ò lè fààyè gbà mí láti yà síbi nǹkan kan mọ́, kò lè fààyè gbà mí láti tún máa ṣe nǹkan kan, because ó fúnra ẹ̀ gan máa ń gba time. Ọ̀tọ̀ lásìkò tá a fi máa ronú kí la fẹ́ sọ, ọ̀tọ̀ lásìkò tá a fi máa ronú báwo la ṣe máa gbé kalẹ̀. Ṣé ẹni tá a fẹ́ sọ ọ̀tọ̀, bá a ṣe máa gbé kalẹ̀ ọ̀tọ̀, ká tó ṣe wàá máa bọ̀ wá sí studio pókè mo ti get bí mo ṣe máa gbé kalẹ̀. Àgbékalẹ̀ yẹn gangan ni pé báwo la ṣe máa sọ̀rọ̀ yìí tó jẹ́ pé middle la máa dúró sí, àárín méjì la máa wà. A ní ṣe ìjọba, a nítorí pàṣẹ Nàìjíríà ká máa sọ̀rọ̀ tó wà síjọba orí amen tí ń lé ìta dúró sí. Dandan ni ká ronú. Ọ̀tọ̀ nígbà tá a fi máa ro kí la fẹ́ sọ. Tí nǹkan tá a fẹ́ sọ bá ti wá dé, ó wá ku ká tún ro pé báwo la ṣe fẹ́ gbé kalẹ̀. Kò di méjì. Tá a bá ti wá get bá a ṣe máa gbé kalẹ̀ yẹn, àwa ń bọ̀ wá sí studio nìyẹn láti wá deliver ẹ̀. A rò pé báwo la ṣe máa sọ̀rọ̀ yìí, tó bá tiẹ̀ jájọba jẹ díẹ̀, báwo ni ò ṣe ní pọ̀ jù tí wọ́n fi ní làǹbù àwọn, báwo ni ó ṣe máa yé àwọn ará ilé tá a fẹ́ sọ fún, àǹfààní wo ló máa mú wá fún gbogbo etí tó ń gbọ́, àwọn tó ní ọ̀rọ̀ gangan tá à ń sọ̀rọ̀ wọn. A rò pé báwo ni ọ̀rọ̀ náà ṣe máa rí, báwo ló ṣe máa rìn, báwo ni ó ṣe máa ṣiṣẹ́ fún wọn tí wọ́n dẹ̀ ráǹfààní ń bẹ̀. Ìdí nìyẹn tá a fi máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń wo one way or the other láti support wa lórí iṣẹ́ tá a gbé dání yìí. Gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé ẹ máa ń ro tiwa pé ah, iṣẹ́ ńlá ló dẹ̀ ń ṣe o. Àwọn míì wà tí pa àwọn ò rí pa, àwọn míì ò rí wa pa ń ṣe nǹkan kan o, but a dẹ̀ kì í bínú because I can believe pé bó ṣe yé àwọn tiwọn nìyẹn. Gbogbo èèyàn ò lè like nǹkan téèyàn, mo ti máa ń sọ̀rọ̀ yẹn, kò possible. Ẹ wo kéèyàn gbé owó dání, ah, ṣé bí nǹkan làwọn Queen Naomi fẹ́ pín tó di kíní mọ́ wọn lọ́wọ́ yẹn, kéèyàn kó owó dání báyìí, kó dẹ̀ máa pín owó yẹn fún èèyàn tó jẹ́ èèyàn bíi 1 million, gbogbo wọn ò tó lè fẹ́ràn yín tán. Ẹ imagine bó ṣe rí nìyẹn. Tó ẹjá fún èèyàn méjì láàyè sí, ẹjá fún èèyàn méjì láàyè sí kó tó di pé bóyá a máa dágbére finally lórí ètò. Ẹjá fún èèyàn méjì péré, ká fún èèyàn méjì láàyè sí kó tó di pé bóyá máa múrin finally lórí ètò. Hello sir.
Àwa nìyẹn o.
Ambassador rèé láti South Africa.
Ájì mi.
Ambassador láti South Africa.
Àwa nìyẹn o. Arètí aremú
À ń dúró de lẹ́tà yẹn ni pé kí lẹ́tà yẹn drop ká tó deliver ẹ̀, torí òun la fẹ́ fi adìdí determine kó la fẹ́ fi ṣètò àkọ́kọ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Lọ́dọ̀ Ọlọ́run pé látìgbà tá a ti dá ẹsẹ̀ wọnú ọdún tuntun yìí, ìròyìn ìbànújẹ́ ò jẹ́ tiwa, ìròyìn ayọ̀ là ń gbọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bíbélì ni pé ní àgọ́ àwọn olódodo, ó ní ìró ayọ̀ la máa gbọ́ níbẹ̀, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ìdílé yìí. Ní QH Radio family, ó múlẹ̀ rẹ̀ ṣẹ pé ìró ayọ̀ là ń gbọ́. Ìró ayọ̀ tá a sì ń gbọ́ yẹn kò ní dìrò ìbànújẹ́ fún wa.
Àmín.
Olúwa ti ń bẹ tẹ́mi ń bẹ lá. Olúwa, adúpẹ́ lọ́rẹ̀ kò ṣe ibi tó ràn wá lọ́dẹ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, adúpẹ́, adúpẹ́, àti lórí ọ̀rọ̀ Queen Naomi, adúpẹ́, àti lórí ọ̀rọ̀ principal, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbára kọ́lá fi débi tá a délé ni o lórí ọ̀rọ̀ yìí o. Tó bá yẹ pé agbára la fẹ́ fi ṣe é ni, àkẹ́sọ tá à ń sọ nírọ̀lẹ́ láti máa sọ o.
Bẹ́ẹ̀ ni, kò lè wọ́ọ̀kì.
Ẹ ọ sọ ní àwọn kan à ń sọ pé holiday, holiday, holiday ni, holiday ni, holiday kọ́ o.
Kò lè wọ́ọ̀kì.
Ọlọ́run ló ń bá wa ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló ń ṣe o, Ọlọ́run ló ń ṣe, ló sì ṣe débi tó ṣe dé lọ́jọ́ èní, àfògo fún pé ó ṣe o.
Àdúpẹ́.
Èyí tó tún bá fẹ́ ṣe lọ́sẹ̀ tó ń bọ̀ látún dúpẹ́, ọpẹ́ là ń dúlẹ̀ o. Gẹ́gẹ́ bí bàbá wa tó sọ pé Ọlọ́run ní ká máa pè, á ti pè é, ṣùgbọ́n ká àánú máa dúpẹ́ ló ń gbàdúrà wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yí pé ó sì máa gbàdúrà jálẹ̀ sí ni, nítorí Bíbélì jẹ́ ká mọ̀ pé ó ní ká jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju béèrè wa lọ. Tó ẹ pé ó ṣe ibi tó bá wa dé ní wákàtí ọ̀wọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé àti gbèrè tìjú, àti ní gbèrè tìjú náà. Ẹ rí lórí lẹ́tà tí wọ́n kọ, ẹ ó dáa, mo wá Ọlọ́run tó ṣe é gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Ayékòótọ́ ti sọ ìpè sí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ pé mi náà mò ń sọ̀rọ̀ yẹn, mo sì ń tẹnu mọ́ ìpè sí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ti ránṣẹ́ lọ bá àwọn fámìlì yẹn tí wọ́n ti ẹ̀bẹ̀ wọ́n wò, kí ni wọ́n ti kí nípa tí wọ́n ṣe, kò sí kẹ̀kẹ́ àbí ẹsẹ̀ ẹgbẹ́ àṣàgbọ̀n kan lórí rẹ̀. Àwa ara wa là ń ṣètò ara wa, ìjọba ò ṣètò wa o, ìjọba ò ṣètò wa, a sí nínú pílánì wọn. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Oríyọmí ti ń sọ, a sí nínú pílánì ìjọba. Ó di 2027 tàbí towards 2026 á tó wà nínú pílánì ìjọba. Sẹ́ni pílánì tó ń ṣe nísìnyí, pílánì tara wọn ni wọ́n ń ṣe. Bí wọ́n lè ti máa acquire, tí wọ́n máa tún fi acquire ohun tó fẹ́ ṣe 2027, èrè rẹ̀ ni wọ́n ń sá. Wọ́n á sí lórí timetable wọn, á sí lórí rẹ́kọ̀dù wọn. Ọlọ́run lọ́ba tó lè fún wa ní ìsinmi ní Nàìjíríà. Àwọn olórí wa ò fún wa ní ìsinmi, wọn ò sì fún wa láyọ̀. Gẹ́gẹ́ bí Yèyé Ọ̀kẹ́ ti sọ lánàá, wọn àwọn olórí wa ò fún wa ní ìsinmi, wọn ò fún wa ní ìsinmi. Ọkọ̀ sí ẹyẹ bí ọdún lóde yìí ṣe bóyá káà náà lọ ká gbà ń bọ̀ wá sílé láti ọdún ni. Níbo? Kò sí ìkòjọ́. Hello.
Mo ń gbádùn yín, mo ń gbádùn yín dáadáa.
Okay. Sẹ́rí gẹ́gẹ́ bí Màmá Èkìtì ti sọ, Aláàjì sẹ́wọ̀n pé mẹ́rin ti sọ̀rọ̀ yẹn fún yín pé ẹ má tiẹ̀ sàtífíkẹ́tì yẹn, ẹ kọ́ lọ fi pamọ́ síbi kan náà. Ẹ má tiẹ̀ dábàá ẹ fẹ́ lọlé ilé ìgbẹ́ ń gbé rédíò kiri lọ Nàìjíríà, QH Radio lọ sí Nàìjíríà, ẹ ra fílẹ̀ náà. Yóò bá sọ̀rọ̀ ẹ̀yin àgbàlagbà lẹ́kọ̀ọ́, èmi ò tó pò wájú ilé ipe ilé làbọ̀ sí mi oko, tó bá tá kò tẹ́ padà sílé, ẹ lọ establish sílé. Bẹ̀ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ilé sí ìgbé ilẹ̀ ò ṣe, ẹ má jẹ́ dámọ̀ràn rẹ̀ bẹ́ẹ̀ tí ra wà yìí. Ẹ̀yin náà, òǹkálùkù wa gbogbo àtàrí ìrìnàjò àwa fúnra ara wa pamọ́ ni, ẹ̀yin náà fúnra ara yín pamọ́ sí Ghana bẹ́ẹ̀, ẹ dúró sí bẹ́ẹ̀. Ọlọ́run tó mú ikú Nàìjíríà tó bá ta kókó lọ́dọ̀ Ọlọ́run á mú yín padà lọlé. Ẹ má sọ pé ẹ mo ti ńlá àti ńlá sẹ̀sì lọ́wọ́, a lè lọ sí tó wù wá. Ẹ̀dẹ́ ni o, òbí ló kọ́ lórí o, ó ní ẹ̀dẹ́ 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 ni.
lọ̀rọ̀ Olúwa. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́.
Lọ̀rọ̀ Olúwa.
Ó ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa.
Ẹ̀dẹ́ ni o. Aláàjì, ẹ gbọ́ lónìí, mo kéré sí yín o, ẹ̀dẹ́ náà fi kíní ẹ̀ ṣe o, ẹ̀dẹ́ ni, ẹ̀dẹ́ ẹ̀dẹ́ ni wọ́n fi ṣe, ni wọ́n fẹ́ fi ṣe fún ẹ. Má lọ, ẹ ra filẹ̀ bẹ́ẹ̀. Ghana yẹn ọbẹ̀ tà kẹwàá Ghana bẹ́ẹ̀ ti ra dó yẹn. Mò ń bá ẹnìkan sọ̀rọ̀ lẹ́ni pé Kẹ́mi Olúnlọ́yọ̀, ohun tẹ́yìn ń sọ yẹn, ohun wa kò tí ì rí o. Ẹ ra filẹ̀ bẹ́ẹ̀ ti Ghana tẹ̀ra wa yẹn, ẹja máa mọ́lé lórí sì máa tún ṣe. Ẹ wọ́n kó gbàdúrà kẹ́ pé ẹni tí ó ba bẹ̀ jẹ́ kò ní wá.
Àmín.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kí wọ́n ya bẹ̀. Wọn ò ní ya wájú yín, ẹ̀yin náà sì ní ya wájú wọn lọ. Ẹ̀rọ àdó bẹ́ẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀ ń wá nǹkan yẹn. Ẹ tẹ bá wo èmi mo máa ń follow rẹ̀. Ó ń pé káwọn yẹn donate fún un, òun fẹ́ ṣe pé òun fẹ́ ṣe àwọn, òun tẹ̀ ń wá donation kò rí. Àbí òtán. So ẹ̀rọ àdó bẹ́ẹ̀. Ṣe lórí ọ̀rọ̀ di àwọn tó wà nílé yẹn lẹ́ẹ̀kan sí, Ọlọ́run á gbàkóso. Àwọn fans Aláàjì náà, Ọlọ́run á fún ọ ní ọgbọ́n, ìmọ̀ àtòye tó ń gbogbo fi lọ déédéé, tó jẹ́ pé níkẹyìn QH Radio family àtàgídìgbò á lè parapọ̀, á lè jíjó ayọ̀, á lè kọrin ọpẹ́ sọ́lọ̀ pé Olúwa ò ṣe o. Á lè parapọ̀ family méjèèjì. Ẹ wọ́n pa àti di family àti di àti àmàlù ọpẹ́ ṣé wọ́n pa àti di family nísìn.
Tá a máa jójú ọpẹ́.
Ìkẹ̀kẹ́ lọ, ìkẹ̀kẹ́ ní kẹ̀kẹ́ ló máa ń ṣẹ̀ tó máa ń mú kẹ̀kẹ́ jáde. Ẹ wọ́n gbọ́rọ̀ yìí ló jẹ́ kí a súnmọ́ àti ìgbẹ́ mọ̀.
Ẹ mọ̀ pé secret tó wà bẹ́ẹ̀ ni pé family náà wulẹ̀ kúkú ni wá tẹ́lẹ̀, but a fẹ́ bẹ́ẹ̀ fún gbogbo ayé tẹ́lẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tó mọ̀ àwọn kan sọ fún mi pé wọ́n ní bàbá yín, bàbá yín ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Àwọn tó mọ̀, àwọn tó mọ̀, àwọn tó mọ̀ ẹ báwo yẹn máa ń béèrè báwo lẹ ṣe jẹ́ sórí Yọmí ṣe close ni, kò ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́ la ṣe máa fọwọ́ wéfẹ̀, but ọ̀rọ̀ ti wá délẹ̀, ó ti débi tá a ti gbọ́dọ̀ sọ̀rọ̀.
Àgẹ́ mọ̀. Bẹ́ẹ̀ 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 ni, ó ti délẹ̀.
Ó ti débi a ti gbọ́dọ̀ sọ̀rọ̀.
Wọ́n ní ohun tó bá bá orí, wọ́n ní ohun tó bá bá orí tójú bá sọ pé kò kàn ń àwọn tẹ̀rẹ̀ ni.
Ọkọ̀ ojú o.
Nígbà tí ara bá ń ro orí, ojú gan mọ̀ pé nǹkan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbí? So ni mo fi sọ pé mo family àti di family ní ìsìtọ́ yẹ pé kò sí bójúbójú mọ́ mbẹ́. Àti kedere lọ́wọ́, ó ti hàn sí everybody, ó ti hàn sí everybody ní ìsìn àti pé àti QH Radio.
Àbí o. Bójúbójú bójúbójú wà tẹ́lẹ̀, àmọ́ kò sí bójúbójú mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, kò sí pé bóyá ẹ jẹ́ ká pẹ̀sọ àpẹ̀sọ mọ́ o, ẹ jẹ́ ká kú sọ bó ti yẹ kó rí. So ni mo fi sọ pé family làwọn méjèèjì sìn, nǹkan sún wá pa, okùn tó sún wá papọ̀ tí ó ti yí ní dáadáa nísìnyí, ló fi jẹ́ pé a lè sọ pé ohun tó dé bá ìka ọwọ́ ọ̀tún kò dé kọ̀ọ̀kan ọwọ́ òsì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Irọ́ la pa. Irọ́ ni, irọ́ ni. Ṣé bí àwọn ẹlẹ́rù la filẹ̀ tiwa ká la gbé dání yìí nísìnyí? Ẹ àwọn kan sì fẹ́ ká gbẹ́rù ẹlẹ́rù yẹn ká máa bá lọ. Nígbà tí ilé ò da, àwa dá lọ tún ìta ṣe, àwọn olóyè ń tán rẹ̀ ni. So Ọlọ́run tó mú ọ tó mú a rí ọdún 2026, á mú ọ jáde. Gbogbo ẹ mọ̀, ẹ̀gbọ́n mi kí náà sì máa ń sọ kínní kan wípé àwọn olórí tá à ń wò yẹn, wọn ò nífẹ̀ẹ́ wa.
Àmín.
Ẹ wo, ẹ ṣe mọ̀ pé case yìí, ohun tó ṣẹlẹ̀ yìí, Aláàjì, ṣe mọ̀ pé wọ́n fẹ́ fi Ọ̀yọ́ State ṣe estate kankan ni? Ṣe mọ̀ pé wọ́n ń sọ tẹ́lẹ̀ kó tó gbọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ kéèkì ìṣẹ̀lẹ̀ pé sẹ̀ríà lọ, wọ́n fẹ́ kí gómìnà Ọ̀yọ́ State sign ẹ̀? Ṣe mọ̀ pé tó máa sign sẹ̀ríà lọ yẹn, ṣe mọ̀ pé tá à ń sọ lẹ́nu yìí, tó máa ti sign rẹ̀ ni, ṣe mọ̀ pé tá à ń sọ yìí la tó máa sọ ní, Aláàjì?
Ọ̀rọ̀ ò bá burú jù báyìí lọ, kò bá burú jù báyìí lọ.
Ó máa burú jù báyìí, ó máa burú jù báyìí lọ. Ní àwọn fi sọ pé experiment, wọ́n fẹ́ fi case ṣe experiment ni. Ẹ̀rí bó ṣẹlẹ̀ l'Àbújá, ó ṣẹlẹ̀ nípa ẹ ní ilẹ̀ àwọn Yíbò. Kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò sọ̀rọ̀ kẹ́kẹ́ lórí méjèèjì? Wọn ò sọ anything. Bí ẹni pé bóyá ìyẹn, bóyá àwọn yẹn jẹ́ sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe mọ̀ kọ́rọ̀ tó ṣẹlẹ̀, Aláàjì, wọ́n pe gómìnà Ọ̀yọ́ State. Mo ní fi mo wo kíní yẹn, ẹni yẹn kò tí ì try, wọ́n sì bá fà lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tó wáyé kó bá ti sáì kíní ẹni, kò sí kó tá à ń sọ lórí ọ̀rọ̀ yìí láwọn máa sọ. Aláàjì, ẹgbàá mo ti sọ fún ìrọ̀lẹ́ yìí. Bẹ̀tọ́ lọ kò tí ì try. Àwọn olórí wa lọ́yọ̀ọ́ State gẹ́, àwọn gẹ́nà wá wò pé ẹ̀ẹ́n ṣé bí ò bá ti rí nì. Bẹ̀tẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun gan ni, ambassador.
Experiment ni, experiment tó fẹ́ fi ṣe. Tó bá jẹ́ pé Ṣèyí Mákindé bá kọ́wọ́ bọ̀ ìwé yẹn ni, kì í sọ tá à ń sọ náà lẹ́yìn la máa sọ, Aláàjì.
Ẹ ṣeun.
Ìkẹ́ orin mi la tún máa kọ. Bẹ̀tẹ̀ Ọlọ́run mọ tó fi ṣe.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun, ambassador.
Olúwa ló ṣe. Ẹ jẹ́ kí n fà yẹ́lẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣeun sà.
So àwọn fans tó wà ní Àgídìgbò, àwọn Àgídìgbò gbogbo ní gbogbo tó wà, Ọlọ́run á fún wọn ní ọgbọ́n. Àwa náà ta ìjẹ́ QH Radio, Ọlọ́run á fún wa ní ọgbọ́n tá a fi lè fi support wọn.
Àmín.
A lè ọgbọ́n tí wa kọ́ la fẹ́ lò, ọgbọ́n tí wa kọ́ la fẹ́ lò, ọgbọ́n Ọlọ́run la nílò báyìí láti fi lè ja ìjà yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn níbọn, wọ́n ní ọkọ̀, wọ́n ní ọfà, wọ́n ní gbogbo ẹ̀, bẹ̀tẹ̀ ọ̀rọ̀ ẹnu làwa ní. Ọlọ́run á sì fún wa lọ́rọ̀ yẹn sọ.
Àmín.
Àmín.
Ọlọ́run á fún wa ní ọ̀rọ̀ yẹn sọ ló jẹ́ pé àwọn á fi lè ṣẹ́gun wọn.
Àmín. Ẹ ṣeun gan ni.
Bó ti jẹ́ ní Aláàjì.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun, ambassador.
Olúwa ló ṣe.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara.
Hello ma.
Ẹ lọ́wọ́ Aláàjì.
Yèyé ọ̀kín wa rèé.
Ẹ wá nìyẹn o, ṣàlàáfíà mo bá yín.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé gan, God bless you. Ẹ kú atótónu látàárọ̀.
Ẹ ra mọ̀. Àwa nìyẹn mà.
Kò ní rẹ̀yìn. Ẹ ṣé gan, God bless you. Mo kí gbogbo lé o. Gbogbo àwọn tó ti dá sí àtàwọn tó tún máa tún dá sí náà.
Yes ma.
Ẹ ṣé gan. A ti dúró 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 látàárọ̀. Mo ní "Ah, Aláàjì, ó dà pé màá bá yín jà o. Màá bá yín jà o."
Kó lè dá ni, kó lè dá ni, kó lè dá.
I know. Ẹ ṣé, God bless you.
Yes ma.
Ẹ mi ìbá yín bẹ̀rẹ̀ ètò torí under the tunnel ni mo wà tó mo ṣẹ̀ jáde.
Okay.
Mo ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ yìí pé wọ́n kọ lẹ́tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ a dúpẹ́ pé àwọn èèyàn ń gbọ́ wa. A dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn náà ò dákẹ́. Àwọn èèyàn ò sùn. Báwo ò ṣe dákẹ́ lórí tìmọ́lẹ̀? Àwọn èèyàn náà ò dákẹ́ lórí ti Alhaji Oríyọmí àti Naomi àti àwọn dádì wa kẹta.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa là dákẹ́.
Principal.
Principal, ṣé wọn rẹ̀ sọ fún mi, mo ní kíní kan ẹnu kì í sì lára kíní kan kí ṣe má ọ̀nà something tá a máa pariwo kí tó máa fi gbọ́ wa. Mo sọ fún yín pé wọ́n ń gbọ́ wa, wọn kò fẹ́ dá wa lóhùn ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbọ́ wa, tá a bá ń bú wọn, wọ́n ń gbọ́ wa. Ok, Alájì tó wọn bá gbọ́ wa, kí ló dé tó fi sọ pé kéèyàn má sọ̀rọ̀ wọn lórí social media mọ́? Wọ́n ń gbọ́ wa, bọ̀tà wo ò ní dákẹ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ ló jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ wa, a dẹ̀ ní dákẹ́ torí wọ́n ti forí jálé agbọ́n. Ṣe rí ìjọba tó bá ti wà tó ti fi ti citizen ṣe ẹ́, tí citizen bá gbójú tó bá gbójú wòkè sí wọn, in fact wọn ò ní mọ ibi tára wọn kù sí. So wọ́n ti forí jálé agbọ́n, so àní pa àní dákẹ́, a máa máa pariwo tí ta máa fi rí justice. Ẹ wò lù yìí, ṣe rí Oliver Twist ni wọn o. Wọ́n bá fún wọn ní nǹkan, wọ́n á tún béèrè nǹkan sí. Owó tí kì í ṣe owó wọn, taxpayer ni o. Tí wọ́n bá fún wọn ní enough benefit, wọ́n á tún pariwo. Oliver Twist ni wọ́n, so àwa náà Oliver Twist ni wá. We will not keep quiet and we will not keep silent until we get what we want. Lórí Naomi, lórí àwọn òrí ẹni voice kíní síta fún wọn, gbogbo wọn pátá, àwọn ò ní dákẹ́. So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó kọ lẹ́tà. Lẹ́tà yẹn á dẹ̀ dọ́dọ̀ wọn. Tó bá dẹ̀ dọ́dọ̀ wọn, kọ́ art lórí ẹ̀. Kì í ṣe léyìí tó máa gbà tó máa fi tó máa yá dànù, torí wọ́n lè gbà kán yá dànù. Tó yẹ yín, tí ò bá kí ń ṣe ti mọ̀lẹ́bí wọn, tí ò dẹ̀ kí ń ṣe tara wọn, tí ò kí ń ṣe yá dànù bọ̀tọ́ wọn nìyẹn, Ọlọ́run nìyẹn. So tó bá gba lẹ́tà yẹn, kó tètè act on it, because èmi ò tẹ́ wàá mọ nǹkan tó le tó yìí. Aláàjì, kí la gbé, kí la jù? Èmi ò mọ nǹkan tó le tó yìí o. Honestly, mi ì mọ nǹkan tó le tó yìí. Àti sọsọsọsọ àti wí wí wí, wọn láwọn ò ní gbọ́. Agbélù sílẹ̀, afẹnuwí ẹ àpótí alára alákàrà, ta ló fẹ́ kó fọ́? Kò sẹ́ni tó fẹ́ kó fọ́. So àwọn ò fẹ́ kó fọ́ ló fi jẹ́ ká máa pariwo every day. But these people, wọn ò rí tiwa rò. Àwa náà lè ní dákẹ́. Wọ́n mo sọ fún yín, wọ́n ti rúgi oyin. Ẹni tó bá dẹ̀ rúgi oyin, ó ti gbé wàhálà, wọ́n ti gbé wàhálà. Ṣe rí àwa tí wọ́n dànù bí omi ìṣọwọ́ ta wà lókè òrè yìí, àní dákẹ́, àní dákẹ́, àní fún wọn ní ìsinmi. Wọn ò ní ní ìsinmi látàárọ̀ sílẹ̀. Àwọn tó wà Nàìjíríà, wọ́n lè fi padlock sí wọn lẹ́nu, but àwa tá wà ń diaspora, we will not keep silence. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀nkú mi tó sọ̀rọ̀. Èmi náà dẹ̀ ti sọ lánàá pé Aláàjì, ẹgbẹ́ ẹ̀ṣọ́gbà ajẹ́mọ́wọ́, ẹ jókòó síbi tọ́lọ́hún dá yín sí, ibi tó rí dá yín sí lẹ́wà yín. Ọlọ́run ló tù sí yín náà. Ọlọ́run lè fà yín wá by force. Tó bá tẹ̀lé fún gbàgbàdo àtúntò, Ọlọ́run á bá wa sọ̀rọ̀ kódà. Mo prophecy tó ń give, mo ti sọ fún wọn nílé, mo rí màmá dáadáa ìdá mẹ́wàá mọ́. Wọ́n ní mọ́mì, ẹ bẹ́ẹ̀ dáadáa ìdá mẹ́wàá mọ́, ẹ sì dá mọ́ ìwà yín sápò, because ìdá mẹ́wàá yín náà fi ń gbé, náà fi ń kọ́ mansion tẹ́yìn òdẹ̀ rí bí forí sí gbogbo ọ́fún mẹ́wàá mọ́. Ẹ àwọn òyìnbó mélòó ló ń dáde mẹ́wàá lù yìí? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan tó yẹ kó ṣe ní àlàyé? Wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe náà. Ẹ̀sìn yìí náà fi bà gbogbo ayé èèyàn jẹ́. Ẹ̀rọ 25 kò síbi tó ń sọ pé ah, lágbára Ọlọ́run, ẹ̀yin ọmọ ìlú yìí, nǹkan báyìí la máa ṣe fún yín. Kò sí o, kò sí kankan nu wọn.
Inú wọn tí wọ́n ń ṣépè wípé gbogbo àwọn ọmọ ìjọ àtàwọn ọmọ ìjọ mi àmọ́ forí balẹ̀ fún wọn ni. Èmi reject ẹ̀. Gbogbo àwọn ẹbí tó wà Nàìjíríà reject ẹ̀. Àwọn ọmọ ìjọ yín ló máa forí sápọ́. Irú ayé ta bá ra wa nìyẹn. Òun sọ pé tẹ bá ti ń sọ̀rọ̀ aláàjì, ẹ má tiẹ̀ fi ti religion mọ́, because àwọn ló kó wa síbi tá a dé yìí. Kò sí kankan ní wọn tó jáde kó ní ha ìmọ́lẹ̀ tó ti pa látijọ́ yìí, a fẹ́ rí nǹkan nípa ẹ̀. Gbogbo wọn prophecy òṣì náà ń pẹ́ náà ń give tíyàn máa mú tẹ́bi máa pa àwọn èèyàn kú, nǹkan tó ń give nìyẹn. So ẹjọ́ ti rọlọ́run, ẹ jẹ́ ká máa gbàdúrà fara wa ní àti family wa. Ẹ fi àwọn ará bí yìí sílẹ̀. Tí Ọlọ́run bá ready pẹ̀lú wọn, ẹ ríran wò, ó máa ṣí gbogbo fúnra wọn síta báyìí ni, wọn ò dẹ̀ ní faṣọ bò ó. So lágbára Ọlọ́run, àwárí justice fún Oríyọmí àti Naomi àti principal àti Ìmọ́lẹ̀, àárí justice fún wọn.
Àmín, àmín.
But nǹkan tí ìjọba tí wọn mọ̀ ní pé ṣẹ́rí this year, ẹ Alhaji, this year of 2025, nǹkan tó ọ̀rọ̀ rà, wọ́n á sanwó ẹ̀ fún nǹkan tó ń fi ọmọ citizen ṣe ní Nàìjíríà. Prophecy tèmi tó jáde sí fún wọn nìyẹn wípé òun ti gbọ́ igbe àwọn mẹ̀kúnnù, ẹkún wọn ti dọ́ òun, wípé òun máa jà fún èmi nìyẹn, kì í ṣe tiwọn tó jáde o, wípé òun máa jà, òun máa fight àtàwọn àtàwà láàbùrọ̀ àtàwọn tó wà nílé. Ó máa fight, ó dẹ̀ máa fight fún Ìmọ́lẹ̀. And bàbá Ìmọ́lẹ̀, if you hold his peace, prophecy tó jáde nìyẹn. President Buhari, àbí kí lorúkọ ẹ̀, bàbá kí lorúkọ ẹ̀, bàbá Búbù, àbí kí lorúkọ ẹ̀ tó wà mẹ́rin sìn, kí lorúkọ ẹ̀ tó wà mẹ́, Aláàjì?
Ṣé President Tinubu àbí?
President yìí Nàìjíríà. President Tinubu, you are listen, come here and listen and listen good. The vengeance is mine. That is what the God said. He said he will visit every one of you. Tẹ́ kó wá sí wàhálà. He will visit your family, he will visit your generation to come. Ẹ ẹ̀dẹ̀ ní bọ́ níbẹ̀. Àfi tẹ́ bá ṣàtúnṣe. Tẹ́ bá ṣe àtúnṣe, ẹ̀hẹ́n, ó lóun abojú àánú wò yín. Bọ́ tẹ́ ẹ bá ṣe àtúnṣe, tí àwọn èèyàn ń jẹra wọn, tí ẹ̀jẹ̀ ń sùn, táwọn èèyàn òró ń jẹjẹ, tí bámúbámú ni mo yó tẹ̀yìn ṣe, gbogbo yín pátá, àti senator ni o, àti gómìnà ni o, àti gbogbo yín pátá látòkè délẹ̀ tẹ́ wà ní government sector, ó lóun á visit yín pẹ̀lú iná, ó dẹ̀ máa visit yín. Ó lóun lòun ní ẹ̀mí yín, òun dẹ̀ lè gbà nígbàkúgbà, anytime lòun lè gbà. Ipe tẹ́ bá fẹ́ kẹ́ ṣe rere, ipe but gbogbo ẹkún mẹ̀kúnnù òun ti gbọ́, òun á dẹ̀ jà fún mẹ̀kúnnù. Ó dẹ̀ wà nínú Bible pé kẹ́ má fìyà jẹ àwọn aláìní, ẹ fìyà jẹ wọn, nǹkan tó ní sílùú wọn ẹ fi ń pọ́n wọn lójú. God is coming for you, he is coming soon. Ibi tó dẹ̀ ti máa dùn yín ló ti máa wá bá yín. Bó bá fẹ́ gbọ́, bó bá fẹ́ má gbọ́, èmi ti sọ tèmi, èmi ti sọ tèmi, mo dẹ̀ dá lé. Aláàjì, ẹ ṣé, God bless you. Mo kí gbogbo lé o.
Ẹ ṣe mà, yèyé ọ̀kín.
Ẹ ṣé ìkẹ́kọ̀ọ́ lẹ́tà o. Ọwọ́ yín ò ní, ọwọ́ yín ò ní rọ o.
Ẹ ṣe mà.
Wọ́n á dẹ̀ gbọ́ sí wa lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe mà.
God bless you, darling.
Yes.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Hello sir.
Hello sir, ẹ kúrò.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Adúpẹ́ sir, àwa nìyẹn sir, ẹ kú ètò sir. Ẹ̀ẹ́dẹ̀ kúkó lè dá sir.
Ẹ ṣeun Mr. Ṣeun látàgége.
Ẹ̀ẹ́dẹ̀ kú palẹ̀mọ́ Sunday, àwa nìyẹn sir.
Àwa nìyẹn o.
Kú palẹ̀mọ́ Sunday, á bá wa láyé sir.
Àmín.
Public ó ti rẹ̀ lápapọ̀, ó kí everybody. Ojú òní tiwa àdẹ̀ ní ṣàṣetì nínú ọdún tuntun. Ẹ ṣe rí nọ́mbà wà náà, lẹ́tà tẹ̀tí ẹ̀ka ẹ, lẹ́tà tó dáa ni gẹ́gẹ́ bí àfikún tèmi náà.
Àmín.
Àdúrà náà la máa ma gbà, kò sí nǹkan tó kọjá àdúrà, kò dẹ̀ sí nǹkan tó àdúrà ò lè ṣe. Àdúrà la máa ma gbà because àwọn people yìí wọ́n ti gbé ṣú mi, so ká tó máa fàdúrà náà tì í dì.
Ok.
So wọ́n gbàdúrà wa ó ṣùọ̀ because ṣebí Monday ti dé tán, tẹ́ gbogbo company máa resume, tíṣẹ́ máa resume, tí gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí lọ bó ṣe yẹ kó lọ. Ká máa túbọ̀ gbàdúrà náà ni because ká má dákẹ́ àdúrà. Tá a bá ti dákẹ́ àdúrà, mo dẹ̀ mọ̀ pé àwọn mọ́mì wa náà tí Ọlọ́run fún wọn ní agbára àti àṣẹ, so káwọn náà tún tẹ̀sán mọ́ ọkọ túbọ̀ máa gbàdúrà. So ó túọ̀ pé àdúrà ń gbà, agbára kọ́. So tádúrà bá ti gbà, tádúrà bá ṣe tán àti gbà, bí eré ni.
So ká máa gbàdúrà gẹ́gẹ́ bí àfikún tèmi, gẹ́gẹ́ bí nǹkan tí Oríyọmí sọ, Mr. Babátúndé Oríyọmí sọ. So gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé kí àwọn gọ́ọ̀mẹ̀ntì kí náà ṣe, ṣọ́ ti lọ wọ àwọn ẹni yẹn? Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì tẹ́ ń sọ pé ṣọ́ ti lọ wọ àwọn ẹni yẹn? Èyí tó ṣẹlẹ̀ sáwọn gọ́ọ̀mẹ̀ntì gangan fúnra wọn, ìgbésẹ̀ wo náà gbélé lórí tó jẹ́ pé kí àwọn ló ti ṣẹlẹ̀, ṣọ́ gbégbèsè talkless ká wá sọ pé outside? So kọ́ gbàgbé lórí ẹ̀, kọ́ tiẹ̀ máa kọ́ máa sọ ń pẹ́ ẹ̀ mọ́ pé ṣọ́ọ̀tì lọ yọjú wò wọn ò lè lọ. Ṣọ́ọ̀tì ẹ̀ bọ́ sórí rédíò, ṣọ́ọ̀tì ẹ̀ sọ̀rọ̀ kọ́ kí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, ṣọ́ sọ̀rọ̀ ń pẹ́. Gbogbo nǹkan tá à ń gbọ́ ni wípé kọ́ ti àwọn tí ẹ̀ tí ó jẹ́ pé tó jẹ́ pé wọ́n ṣe oore náà ṣe tó fẹ́ dibi mọ́ ọ lọ́wọ́ báyìí. Nǹkan tá à ń gbọ́ ni pé kọ́ ṣáà tì wọ́n mọ́lé, kọ́ ṣe ìwádìí, kọ́ ṣe ìwádìí. Ìwádìí kí ni wọ́n fẹ́ ṣe? A ti mọ gọ́ọ̀mẹ̀ntì, àmọ́ gọ́ọ̀mẹ̀ntì ta ní àmọ̀lú tá a bọ́ra wa, kò sí nǹkan kan. Ṣèbáwọn náà pariwo kiri sí pé kọ́ máa kẹ ẹni tó bá ti sọ̀rọ̀ lórí social media, wọ́n máa gbé kinní kan. Ojú ti ń ti àwọn náà, ojú ti ń tì wọ́n, because bí gbogbo kíní ṣe ń lọ lórí social media, ṣé Nàìjíríà nìkan ni? Nàìjíríà nìkan kọ́ náà bọ̀. Ojú ti ń tì wọ́n. Tó bá wọ social media, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni, ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni. Ojú ti ń tì wọ́n because I'm very sure yìí pé àwọn another country náà ti ń sọ̀rọ̀ pa ẹ̀ pé ẹ wá, kí ló ṣẹlẹ̀ country yìí gan-an, tó fi jẹ́ pọ̀rọ̀ tá bá ti wọ social media báyìí, ọ̀rọ̀ yín ni. Tá bá ti wọ social media, ọ̀rọ̀ yín ni. Ìtìjú yẹn ló ń bá wọn lọ́wọ́ òfin. Kí làwọn lè ṣe lọ́wọ́ sọ pé òkè àwọn ò fẹ́ gbọ́ anything lórí social media ń pa ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì mọ́. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe wà yẹn, tó bá mo sọ kíní kan fún ẹ̀gbọ́n mi Oríyọmí, bọ́n ṣe wà yẹn, kó jẹ́ wípé any country tó bá lọ, àwọn ọmọ Nàìjíríà tó bá wà bẹ́ẹ̀, tó bá lè máa lé òkò fún wọn láti bẹ̀ yẹn padà sílé, kọ́ máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kọ́ ní kọ́ lọ túlé ṣe, wọ́n ti balẹ̀ jẹ́, kọ́ ní kọ́ lọ túlé. Àwọn ọmọ tó kú wá sí country yẹn, kọ́ máa lé wọn, kọ́ máa fòkò lé wọn. Wàláì, Nàìjíríà máa padà dáa. Tó bá jẹ́ pé lè ṣe ìyẹn, Nàìjíríà máa padà dáa. Kó jẹ́ ní country tó bá lọ, káwọn ọmọ Nàìjíríà tó wà bẹ́ẹ̀ kọ́ máa fòkò dá wọn padà, kọ́ sọ wọ́n di àṣìṣàní, kọ́ máa fòkò fún wọn. Ẹ máa rí pé Nàìjíríà máa padà dáa because àwọn tó máa jókòó máa padà ronú wò. But nígbà tí yẹn ò ṣẹlẹ̀, tí wọ́n ń free anything tó bá fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n á ká àwọn ọmọ wọn, wọ́n á sọ wọ́n sọ́dá country. So àwọn máa ba Nàìjíríà jẹ́ ní. So òun àyè yẹn ti gbà, ojú ló tì wọ́n, ojú ti ń tì wọ́n. So àwọn là ń túbọ̀ ní dákẹ́, àtúmọ̀ máa tún sọ̀rọ̀ ń pa wọn ni. Tá a bá ti ń sọ̀rọ̀ ń pa wọn, wàláì, ẹ máa rí changes máa bẹ̀rẹ̀ sí wà. Ìtìjú yẹn máa wọ̀ wọ́n lára gan because I'm very sure pé wọ́n ti sọ̀rọ̀ sí wọn. Reason nìyẹn, because Ọlọ́run gbàdúrà wa Nàìjíríà yìí gan, especially àwa mẹ̀kúnnù. Ọlọ́run gbọ́ àdúrà wa gidi gan. Àwọn pásítọ̀ ta ní mélòó lẹ́rí tó jáde nínú wọn tó sọ̀rọ̀ mọ́? Ìgbà Adébóyè nìyẹn, bó ṣe lẹ́sẹ̀, bó ṣe lẹ́nu tó Nàìjíríà yìí, bó ṣe lẹ́sẹ̀ lẹ̀ tó jáde sọ̀rọ̀ ń parí ikú Mohbad láti gbọ́ tí Mohbad ti kú, tó ń sọ̀rọ̀ yẹn títí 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 di èmi. Ṣé Adébóyè sọ̀rọ̀ láti tì ń pa ẹ̀? Ṣé Adébóyè sọ̀rọ̀? Ṣé ẹgbẹ́ ẹgbọ́ kádébóyè jáde síta kó sọ̀rọ̀? Kájẹ̀ dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ kan tó jáde, bí ó tiẹ̀ sọ̀rọ̀ gidi ń pa Mohbad, ṣèbóhùn sì jáde ó sọ̀kan. Adébóyè tó lẹ́nu Nàìjíríà yìí, tó lẹ́sẹ̀ Nàìjíríà, ṣó sọ̀rọ̀? Kò sọ̀rọ̀ náà. Ó sọ̀rọ̀ ni? Kò sọ anything. Ó dákẹ́ síbẹ̀ bíi pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò kàn án, bíi pé kò ṣọmọ Nàìjíríà nìkan ṣẹlẹ̀ sí. Ara àwọn tá a rí nìyẹn. So àwọn tó dorí Nàìjíríà kodò nìyẹn, nígbà tó ti fi ọ̀rọ̀ Bíbélì, tó ti fi gbogbo ẹ̀, tó ti fi brainwash everybody tán. So wọ́n wá sọ everybody sí inú òkùnkùn. So Ọlọ́run nìkan ló lè gbà wá. Ọ̀nà tó náà dẹ̀ fi gbà wá ni pé ká túbọ̀ tẹpa má dúrà, ká máa gbàdúrà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ pé ká tọ̀ pásítọ̀ lọ, kò ń sọ̀rọ̀ pé ká tọ̀ làáfà lọ. Ká jókòó sínú wa, ká gbàdúrà fún wọn. Ọlọ́run dẹ̀ máa yọ wọn because wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ gbá máàṣì wọn padà fún Oríyọmí ni. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe because ní ìmọ̀ kan tí màá yẹn ṣe tó burú. Kí ló wà ní pé kó help mẹ̀kúnnù? Ṣé ṣe help mẹ̀kúnnù ni? Ṣé ṣe help àwọn ènìyàn ni? So àwọn mẹ̀kúnnù yẹn náà nísìnyí, gbogbo àwọn mẹ̀kúnnù náà sì, ojú wa máa rí, àmọ́ ojú wa máa là ń sìn because ibi tó yẹ kójú wa là tójú wa nílà síbẹ̀, a máa ti rí wípé àwọn ìjọba wọn ò nífẹ̀ẹ́ wa. Ibi tó ti máa mọ̀ nìyẹn, báwọn ìjọba wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù.
Because kí ló Oríyọmí ṣe? Oríyọmí try láti help mẹ̀kúnnù, ó fẹ́ di bímọ lọ́wọ́. Instead of kí ìjọba tún help ẹ̀, kọ́ support ẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n try láti gbé láti fìyà jẹ. Definitely kó má help mẹ̀kúnnù náà lọ sọ yẹn pé tó bá máa kú kọ́ kú. So kọ́ tó ń try láti sọ nìyẹn pé tó bá máa kú kọ́ kú. So káwọn náà wà lajú lẹ́sìn kọ́ rí gbogbo ẹ̀, tó bá tún wù wọ́n kọ́ tún ṣe kí ni, kọ́ tún máa gbárùkù tẹ̀lé wọn nígbà tó bá ti tún yá, kọ́ tún máa sáré tẹ̀lé wọn á bá ń bẹ̀. So bọ̀tà àdúrà tèmi ni pé Ọlọ́run ọba tó ní wákàtí ọ̀wọ̀ ẹ̀, ó máa yọ wọ́n kúrò nù ìgbèkùn tó wà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, Mr. Seun, ẹ ṣeun sir. Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí àti gbogbo ẹ̀yin tó wù lọ́kàn láti dá sí ṣùgbọ́n tí kò sáàyè láti wọlé. Apá bí òun náà láti máa dá dúró fún abala àkọ́kọ́ lórí ètò wa. Evangelist Stephen, ẹ káàbọ̀ láti United Kingdom. Bó ṣe jẹ́ pé pẹ́kẹ́ tó wọlé, ṣùgbọ́n ẹ já kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Tó ẹ jẹ́ kí a máa lọ, kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóun á jẹ́ o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa lábala àkọ́kọ́ lórí ètò tíyín tòótọ́. Quadri Hamzat, ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.